Bọ́dá tó kún bọ̀ ẹ́ sà.
Mercy.
Ẹ káàsán.
How are you?
Fine, sir.
Ojú ẹ̀ rè.
Bẹ́ẹ̀ni sà.
Mo gbọ́ pé o rí admission.
Bẹ́ẹ̀ni sà, mo tiẹ̀ ti ní tí bá ti dádúgbò máa yọjú sí kí n lè sọ fún yín náà.
Fantastic. Ah, congratulations.
Thank you, sir.
Congratulations, my dear.
Thank you, sir.
Ah, that's a good one. Good step. Ah, wọ́n máa ń sọ pé ọ̀rọ̀ onílé and gẹ́gẹ́ bó ṣe mú mi bí ẹ̀gbọ́n tèmi náà mú ẹ bí àbúrò. Let me just tell you this. Ṣorí admission tí Ọlọ́run fún ẹ yẹn is a step in your life. All right? And that is to prepare you for the entire world. Ṣé ti yẹn sìn? All right? Wàá wá kọjú sí nǹkan tó lọ ṣe. There are so many distractions téèyàn bá wọ school tán. Wàhálà àwọn tó máa sọ pé party ní kẹjẹ kan wá lọ. Wàhálà àwọn tó máa sọ fún ẹ pé ẹ kẹjọ ṣe lesbianism. Wàhálà àwọn tó máa sọ fún ẹ pé kẹjọ ṣe cultism. Wàhálà àwọn tó máa sọ pé a ní láti kàwé, tàbá ti fún lecturer lówó à pass. Àbí àwọn kan á sọ pé ẹ ṣáà ti bá lecturer lájọṣepọ̀ ẹ pass. Má gba gbogbo yẹn, má tẹ́tí sí rárá rárá. N tó bá lọ, just concentrate. Èyí tó bá kọ́ ẹ tí ò bá yẹ, you can ask the lecturer. You understand? Tó bá concentrate, tó kàwé ẹ, tó pass dáadáa, ìgbà yẹn ló máa jáde kúrò school, ìwọ náà á lè yangàn pé nǹkan tí mo fẹ́ jẹ́ láyé mi ni mo ti jẹ́ yìí. You understand what I'm saying? Nǹkan tó bá kọ́ ẹ tí ò bá yẹ, bí lecturer ẹ, and you can do as much as possible researches, you will be fine.
Thank you, sir, and I promise I won't disappoint you.
Inú mi á dùn tó bá disappoint me o. Alright, owó kékeré tí mo ní òun ni mo ti fún ẹ yẹn. I wish you the very best, okay?
Bẹ́ẹ̀ máa fún mi nǹkan kí n tó lọ.
Ìwọ náà ṣiṣẹ́ fún tiẹ̀, màá fún ẹ díẹ̀ torí iṣẹ́ tèmi ń ṣe lọ́lọ́run fi gbé mi débi tí mo wà yìí. Èjò rí mọ́tò tí mo lò, mi ò ní pẹ́ pàtì. Mọ́tò mi mẹ́ta ló wà lórí omi.
Bẹ́ẹ̀ máa fún mi lélẹ̀ yìí o.
Ẹ mi ní fún ẹ, mi ní fún ẹ. Ìwọ ṣiṣẹ́ kó ra tiẹ̀. I wish you the best. Eh?
Bẹ́ẹ̀ sà, mo ṣe máa gbà nǹkan lọ́wọ́ kí n tó lọ.
As a student, ẹ máa fún ẹ.
Okay, sir. Bẹ́ẹ̀ sá yọjú sọ̀rọ̀ mi kan sàlẹ̀.
Alright, kó má pẹ́.
Yes, sir.
Mi ìmọ̀ ọdún mọ́tò mi tó wà lórí omi náà.
Àpò 111 F9 R 22 F9. Hey, mo gbé. Ah. Oh.
Mercy. Mercy!
Kí ló ń ṣe?
Kò sí nǹkan kan.
Nǹkan wà! Ó tún ti fẹ́ o. Ọ̀ọ́ Tina ti sọ fún wa. Òun gan ló jẹ́ ká mọ̀ pé ó wà ń bá kí àdín bíbá ẹ̀ tó ń sunkún. Ibi rò pé tá a bá dé bí a máa bá omijé lójú ẹ̀ tó máa máa dànù báyìí ni.
Mi ò sunkún.
Babes, ó jẹ́ jára ẹ̀. Sórí nílé ayé tá a wà yìí, especially ní school country yìí, kó tẹ̀sí country nìkan, ní gbogbo school àgbáyé pátápátá, ẹni tó bá mọ̀wé, òun ló mọ̀wé. Ó ti jára ẹ̀ kó join clique wa.
Sórí, ká ló ti gbọ́ nǹkan tá à ń bẹ sọ látọjọ́ yìí. Gbogbo ètò òun ṣe kínní òun kò ní sí yẹn. Wàá wúlò fún rẹ̀ àtàwọn òbí tó ń rán ẹ wá sí school. Gbogbo ètò òun sọ wá àwọn òbí àìmọ̀ ẹ̀ kò ní sí yẹn mọ́. Tó bá dẹ́ gbọ́, wọ́n ló mọ ọ́.
Kò kí ń ṣe pé nǹkan tẹ́ ń bá mi sọ pé kò yé mi. Àmọ́ nǹkan tẹ́ ní kí wọ́n á ṣe mi ò lè ṣe nítorí nǹkan tó ń mú wá school wá ṣe kọ́ mi ni.
Nǹkan tó ráwa náà wá ṣe school kọ́ leléyìí. Nígbà tá a dé school níbí la mọ̀ wípé ó yẹ káwa náà mọ̀ mọ́. Ah, ó jẹ́ ṣarajọ kó jẹ́ ká jáde. Níbo? Ó gbọ́. Ṣé òun nìkan kọ́ máa lọ òun lọ? Ló bá yẹ.
Gloria. Gloria now. Kí ló dé tó orúkọ mi? Mo ní mi ò mọ̀ ẹ́.
I don't know you. Why don't disturb me? Don't pè mí láti lecture room. Kí ló ṣẹlẹ̀?
Gloria, gbé ṣanlẹ̀, ṣó fẹ́ nà mí ni? Alẹ́ ń bí ẹ sọ́lá tẹ̀kọ̀ rẹ̀ ń ṣe bí ẹni pé ìwọ ló ń darí fún. Kí ló ń ṣe ẹ́? Ló lè lè náà. Ọ̀rọ̀ tí mò ń bẹ sọ láti ju ẹnu mo ṣe ní kí n tó bẹ́ẹ̀ fà níwọ̀nba bóyá o lè gbà palẹ̀ gbé ṣánlẹ̀.
Ẹ gbà mí, ṣé dandan ni wọ́n fi ń ṣe ẹgbẹ́ ni? Mo ní mi ò ṣe ẹgbẹ́. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín o. Bàbá mi ní orúkọ nílùú yìí, mi ò dẹ̀ lè borúkọ bàbá mi jẹ́. Mi ò ṣe ẹgbẹ́, ẹ fi mí lẹ̀.
Fine, orúkọ tí daddy ẹ̀ ní ẹ̀ gangan kò lè mí nìkan ṣe òun ọmọ mi. Sórí tí nǹkan bá ṣe bí kí gbègé bọ́ọ̀sì kásálà ó ti yé ẹ, kí ó mọ káwọn ọjọ́ kọ́ ṣe kí ni tó bá ti rí ó yé ẹ, kí wọ́n kọ́ dé kó pe daddy ẹ one time, kó kọ̀ dé kó pe daddy ẹ yàrá ni ókè ọmọ mi o lórí àwọn àtàwọn ètò kọ ẹ kọ́ lẹ̀ ṣe kí ni kọ́ lẹ̀ gbà wálé. Òun ni mo nídìí, mi ò nídìí ẹ, bàbá ẹ mo nídìí, orúkọ bàbá ẹ náà mo nídìí, mi ò nídìí rárá.
Ṣé máa jẹ́ gangan nìyẹn? Ṣé máa jẹ́ ló sọ fún yẹn?
Kí ló ń ṣe ẹ gan? Ṣé òun máa yé ni? O ò fẹ́ bá yé jẹ́, o fẹ́ bá wa mu ni. Nǹkan tá à ń try láti bẹ́ẹ̀ sọ pé kò jẹ́ ká jíjọ máa wẹ̀ nínú omi kan náà. Ṣé bó ṣe wà yìí, o ò ní problem nínú ọgbà yìí. Dára wọn kí ló ń jẹ́ jájá àbórí wọn yìí ní àwọn kẹ̀ níbi tèmi tẹ́mi lọ́rùn tẹ̀rí sí bá ti ń kí àwọn kẹ̀ tó bá gbọ́ ajá 4 ajá 20 ní tiwọn. Nǹkan tá à ń bẹ tá à ń try láti bẹ́ẹ̀ sọ ni kò ṣe o understand. Àwọn tó bó ṣe wà tí wọ́n máa jáde ní school, a máa fò lókè ni ó yẹ.
First class upper ní state.
Ìgbà tí mo rí ẹ̀yin méjèèjì, ọ̀rọ̀ gidi kan ni mo rò pé wà lẹ́nu yín láti sọ. Mi ìmọ̀ kò ṣí rádaràda tẹ́ fẹ́ máa bá mi sọ lélẹ̀.
Bá mo kọ̀rọ̀ òṣì rádaràda tẹ́ fẹ́ bá mi sọ lélẹ̀, máa dúró máa bá ru ní ọjọ́.
Jẹ́ kó mọ̀ ọ́ wá, jẹ́ kó mọ̀ ọ́.
Kí ló dé?
Kò mọ̀ wá rárá.
Àgbàdo lóòótọ́.
Kò mọ̀ wá.
Ó mọ̀ wá.
Jẹ́ kó mọ̀.
Mo fẹ́ mọ̀ yìí ta ni yín. Who are you?
Ace, ṣé tó gbọ̀? Ṣé kò tẹ̀lé gbọ̀?
O lè máa gbọ̀ tá à ń bẹ́ sọ látà tó ń ṣe bolórí burúkú lè máa gbọ̀n àbí.
Gbọ́ tèmi, ó máa pì ẹ́ bá wa ṣe torí àwọn Yorùbá bọ̀ wọ́n ní tọmọdé bá mọ ọwẹ́ á bá gbà jẹun, ọmọ tó bá dẹ̀ mọ ọwọ́ wẹ̀ ló máa bá gbà jẹun, tí wọ́n náà wá wẹ ọwọ́ kò lè bá wa jẹun.
Ace.
Má kọra mọ́ ọ, jẹ́ ká lecture ẹ̀, má kọra mọ́. Ṣé àwọn jájà àwọn gógó tó ń ṣe bí lórí burúkú campus tó máa ń ṣe bí ẹni pé kíní kan ẹgbẹ́ àwọn olùdókòwò and down kò sí tó àwọn campus ẹgbẹ́ àwọn fẹ́ẹ́ fẹ́ ṣe gbá gbogbo yẹn kò ní sí yẹn mọ́, wọ́n máa ṣe bó ṣe wọ́n máa.
Yes! Bye bye.
Tí ò bá rí inú ẹ̀ kó máa gbúrò èrò campus ṣe bẹ́ẹ̀ lóun mọ̀ wá ni. Ok, o gbọ́ pàtẹ́ mi lọ́rùn tẹ́rí sí i. Agí ló ń mú ẹ tó dẹ̀ ń gbọ̀n bí pẹ̀kẹ̀lẹ̀ mẹ́sì, ṣé ìwọ ni Túndé pẹ̀kẹ̀lẹ̀ mẹ́sì ló dẹ̀ ń gbọ̀n bí ewé jóbélé? Kí ló ń ṣe ẹ́?
Yes!
Má kọra mọ́, ọmọ kan tó ṣẹlẹ̀, má kọra mọ́, má ọ̀rẹ́ yálà. Ọ̀rẹ́ wa ni a ti dọ̀rẹ́. Àbí you no smile now. Ṣe dáadáa rẹ́rìn smile now. Gbẹ àá má bá oyè rẹ́rìn, ọ̀rẹ́ ti dọ̀rẹ́. Ìjọ́ ọ̀nà máa lọ sí boutique.
Boutique yẹn.
Aṣọ yẹn.
Lọ́jọ́.
Ká lọ ra aṣọ.
I trust you. I trust you, ẹgbẹ́ ní Ọlọ́run. Kò sí wàhálà.
Hello. What's up?
Hi.
Thank God pé o dúró láti bá mi sọ̀rọ̀ lónìí. Good to see you again, ṣá.
Thank you. Good to see you again.
Yeah, like mo ti máa ń rí ẹ nínú ọgbà yìí tipẹ́tipẹ́, mo dẹ̀ máa ń gbìyànjú láti dá ẹ dúró, like just to say hi. Òun mi ò rójú ẹ̀ ńlẹ̀.
Oh really? Mo máa ń gbójú sí o.
Ẹ jẹ́ ká sọ pé òkè ló máa ń wà ṣá.
I see.
Anyway, my name is Jaja. Yeah. Yeah, Jídé lórúkọ mi, àwọn tí mo máa ń pè mí ní Jaja. I like you.
Ah, what rubbish. Jọ ṣé mo jọ ọmọ aláta lójú ẹ̀yìn? Ẹ̀fẹ̀ sí wọ́n máa fọ́ tẹ̀ mí lára, fẹ́ máa fọ́ jẹ mí lára. What rubbish, what nonsense.
Come on, relax, kò lè tó yẹn náà. You don't get. See, má fakọṣakọ. Because tó bá fakọṣakọ, akọ náà ló máa padà ṣàdéwì ọmọ akọ.
Jọ ṣòwe ló ń pa àbí ọ̀fọ̀?
Lines ni wọ́n máa ń pè ní gbòòrò.
Are you stupid?
Yeah! Yeah! Yeah!
Are you mad?
No mercy, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Ọ̀gbẹ́ni farabalẹ̀ náà, ṣó fẹ́ nà ni?
Are you mad? Ṣé wọ́n fọ́ jẹ mí lára ni? Ṣé mo jọba aláta lójú ẹ̀ ní ilé kúrẹ́? Ṣé fẹ́ nà mí ni? You won't beat me. Nínú ọgbà yìí, ẹ̀ nà mí.
No mercy, fọwọ́ lé ilé jọ. No mercy, leave all those. No mercy, fọwọ́ lé ilé jàre, olóòórùn náà lé mẹ́. Jẹ́ ká máa lọ jàre. Àwọn olóòórùn òṣùwọ́n bọ́ ṣe rí.
I craze.
Ẹ jẹ́ máa lọ sílé ẹ̀kọ́ ní máa rí.
No, no, sit down. Fuck you, máa look face?
Ṣé ẹ máa lọ sí
See this stupid thing.
Bọ́ ṣe rí àwọn olóòórùn. Olóòórùn lọ́jọ́ olóòórùn face. Gbàgbé olóòórùn lẹ́kọ̀ọ́ lọ. Idiot àwọn
For this campus, èmi.
Ọ̀gbẹ́ni gbàgbé
Àmọ́ máa wèrè, ṣé máa fọ́ jẹ́ mi lábí ọmọ aláta? Èmi jẹ́ ọmọ aláta kọ́ yẹn.
Nọ́gbà yìí.
Gbéná ojú mi kò gbaná jẹ́ bí petrol.
Sọmọ tó ṣe irú ẹ̀ rí ó yẹ kó yẹ, but ejò yéjò tó fi ń fàyà fà ńlẹ̀lẹ̀. Imúníkà tí ó jẹ́ ká gbóòórùn àṣebí. A lè rọrùn bí. Ọ̀ṣọ́rọ̀ ọmọ tó ń pè wá lólórùn yẹn, má dà lóhùn, ó ṣẹ̀ wéyìn ni.
Àwọn ilé Ismailos làwọn ilé.
Yeah, àwọn àbúrò mi tó wà ní school, wọ́n máa ń rí ní Katangua.
Sọ.
Tó bá wà raṣọ.
Ọ̀ṣọ́ ọ̀ṣọ́ owó tó ohun tó wà tó tẹ.
Táwọn yẹn bá lọ ra bedsheet. And the funniest part ni pé ìdọ̀tí ni surname ẹ̀. Yeah, surname wọn gangan nìyẹn.
Ó lè dùn mí ṣá.
Àwọn lè rọrùn bí. Yeah, yẹ kó yẹ. But you, watch out. Nobody fuck with me.
Okay, let's go like this. Oh.
Ó ti dùn pa pé.
Gàlígàlí wá di ẹ̀mọ́ díẹ̀ náà.
Ó pọ̀ jù dé, ọdún pọ̀.
Ojoojúmọ́ la kó akọ̀wé gbà.
Ọ̀rẹ́, iṣẹ́ ta ní lọ́la yẹn kò yé mi rárá o. Tí máa ní kó yé mi rọ̀ mo pa.
Ṣé quadratic equation?
Mi ò mọ̀.
Ó sì kò tá fẹ́ sọ̀rọ̀ pẹ̀, a lè lo almighty formula, Pythagorean method àbí elimination method. Bẹ́ẹ̀ni mẹ́ta yìí.
Ṣé o rí elimination method yẹn? Òun gbogbo mo mọ̀ bọ́ méjì tó kù yẹ ó yé mi ṣe rárá mi ò mọ̀.
Ìyẹn ṣe problem. Tó bá di talẹ́, bá mi nílé, so a máa work ẹ̀.
Báwo ló ṣe get eléyìí?
Mo ò fún ẹ o, mo ṣe àmọ́ òwò tẹ́mi ṣe.
Ọ̀ ojú lélẹ́yìí o.
Adésanya.
Yes. Wọ́n ní ká wá pè wá. Ó normal.
Kí ló sọ́nsìn?
No, as in mo kàn ń pè pé wọ́n.
Ìwọ ló ní matric number 07/0325.
Yes.
Wọ́n lẹ̀ mọ́ ẹ̀nà ìjù, wọ́n ní kó rí àwọn.
Ah, really? Ẹ ṣé gan ni. Thanks so much. Ẹ ṣé. Ẹ ṣé.
Akọni. Ngana. Ngana. Oh.
Ah, lecturer ló kó bàjẹ́. O ò ní pé ilé ẹni ní àwọn tí ó ṣe lọ́dún. Kíni, ṣé ìwọ kàwé ni?
Èmi ò kàwé rárá.
O ti ní kíní. O ò tiẹ̀ serious rárá. Bí iṣẹ́ yìí ò yé mi. Báwo ló ṣe máa ń jẹ?
Torútorú ni.
Ẹbí kò. Ọ̀gá alẹ́ ìwọ kẹ̀.
Mo kàwé láyé.
Ilé
Ẹ lọ, kí ló kàn yín? Kí n ti ní ti máa kà sí ìgbà kan. Kí ló kàn yín? Ìwé ni mò ń kà bí báyìí.
Máa pàtí Cynthia.
I'm fine, and you? Ọlọ́run nífẹ̀ẹ́ to be candid ọ̀gbọ́n mi lè sùn. I don't sleep because of you. Báwo ló ń bọ̀ náà?
Ah, for sure now.
Abúlé pẹ̀lú ojú.
Abúlé lójú wa.
Ojú sọ̀rọ̀ tí mo ní mi lọ́rẹ̀ ọ̀dẹ̀ ọ̀gá.
For sure.
Irú rẹ̀ fẹ́ ṣe o, aṣọ òun lẹ̀ wọ́n Ṣé wọ́n kọ́ ẹ̀ máa múra ju lóde lọ?
Ẹ jọ̀ọ́.
Gidi
Pàtàkì ni mo bá sọ̀rọ̀ bí báyìí, ṣe má distract mi.
Kí ni ṣe kò sí?
Hi girls. Hi.
Mo appreciate bẹ́ẹ̀ ṣe gbá bọ̀bọ̀ yẹn létí o. Ẹ fún ìfọ̀sẹ̀ wa gbó báyìí. Ó kọ́ lọ báyìí, ó tún padà, ó wá gbọ̀n pa wá ṣe báyìí. Ah! In fact, ó wá gbẹ̀gùn pa.
Wá gba ayọ̀ ọmọ mi. Ọmọ ni ẹ.
Àmì ní ọ̀rọ̀. Ewu bẹ́ẹ̀ ṣe ṣe kí lè ló dáa tó nípa àwọn boys yẹn garagara wọn ti pọ̀ ló máa ṣe pé àwọn fẹ́ dalẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. Tẹ́ fún bá wọn wàhálẹ̀ ní wọ̀ ní wọ́n dán. Ẹ wọ́n mọ̀ kan tó fún mi pé tí wọ́n láti jọ yẹn tí kí ẹ ṣe ṣe mo máa ń rò pé ah, ìjọ ni màá meet yín, ìjọ ni màá meet yín. Etí wọn ní sáà ṣe bẹ́ ṣe ṣe mú mi kí mi náà máa bá yín. Àti kájọ máa rìn.
Pause no, pause. Tina.
Yeah?
Yọjú.
I'll talk to you later. Please, eh?
Dúró.
Kí ló ṣẹlẹ̀ yín, babes?
I go love.
Ẹ ṣe.
Ọ̀rẹ́ ọ̀gá. Mi ti mọ̀ tí màá ti bẹ̀rẹ̀. Ah, ṣé àwa tó sọ pé àdánù campus náà tó sọ pé àwa òkè tó ṣe rí mọ́, ọ̀gá o. So àṣà àwọn kan tó wà tó yẹ kí wọ́n kó wa jẹ, wọ́n gbọ́n wa mu tó tún fẹ́ join wa.
Àwa tí wọ́n là dá àṣírí
Wọ́n ti wá join sí o.
Ẹ̀ẹ́. So tí máa get yín right, gbogbo nǹkan tẹ́ ń sọ látàárọ̀ ni pé babes yìí bóyá set tó yìí ó lóun fẹ́ join àwa.
Yeah.
Ó tún padà sẹ́yìn.
That is great. And you're not looking bad.
Hey, thank you.
Anyway, if you don't mind, if you can give me your digits.
Ah, of course, no problem.
My dear, àbí báwo?
0055376421. You know, I'm Momomi by name.
Yeah, I'm No Mercy.
No Mercy.
I'm Teresi.
Teresi.
Joy by name.
Joy.
Tina lorúkọ tèmi.
You are not bad lọmọbìnrin o.
Thank you. You people have a nice name. Let me give you the.
Ojú ló máa bọ̀ ẹ́.
Bọ́lá yìí ẹ̀.
Ah! Ọ̀dọ́. Ìṣẹ́ ọmọ tí wàá kí mi báyìí lè máa ń.
Yọ̀ yọ̀ adé o.
Baby, mo rò kankan.
Talk now. Ah.
Mi mọ bí tí mo ti fẹ́ mú ẹ. Ẹ fẹ́ ṣẹlẹ̀ ni. Àbò orílẹ̀ ẹ̀jẹ̀ ara mi gan lé ní.
Stop, John.
Wọ́n á fẹ́ fẹ́ bí mo rí ọ. Mo fẹ́ gbé jáde.
Irọ́ ni o.
Yeah. But in the call, that will be upper week Thursday.
Thursday. Thursday. No. Mo lẹ anywhere.
Our chance.
Yes.
My dear.
Mo believe pé ìgbà táwọn ọ̀rẹ́ mi ló máa gbé jáde lọ́jọ́ yẹn. Because mo rí pé ọmọ ní kárùn kápọ̀ yẹ ló máa yẹ yẹn, mo mọ̀ pé ọjọ́ yẹn yẹn máa lè cast fraud wọn fún máa pọ̀ lọ́jọ́ yẹn.
You are right. But ká ní kápẹ́ ìyẹn ló ń yẹ ni. Bí mo wá kí mi àwọn ọ̀rẹ́ yẹn, má gbàgbé pé owó ló máa ná mi o. But jẹ́ ká ṣe báyìí. Mo fẹ́ káwọn ọ̀rẹ́ náà filẹ̀ àbílẹ̀. Mo tún náà another way tí mo máa tún gbígbà.
Okay.
Má dàgbére fáwọn ọ̀rẹ́ tó bá fẹ́ kúrò nílé.
Possible na. Báwo máa ṣe fẹ́ kúrò nínú ilé tí mo dágbére fáwọn ọ̀rẹ́ mi? Ọ̀rẹ́ mi là á sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Mo understand.
Àwọn máa dágbére fún mi.
Relax, jẹ́ kí n kúkú tó sinmi. Má dàgbére fún wọn. Tó bá ti wá báyẹn, mo pátá ni máa kó fún. Àwọn á gbé lọ fún wọn.
Thank you, Dad. Thank you. Oh, that's why I like you. I love you. You are love ever.
All right.
Okay, darling. Let's go.
Ladies first.
Oh.
Bẹ́ẹ̀ wàá gbá mi báyìí, ṣáà wà dáràn báyìí, mo gẹ́ ìwà. Kí ló dé? Ẹ ṣáà wá gbé fóònù wá síbí ni.
Ṣáfẹ́ sùn sí bíbá ẹ ni.
Ẹ̀yin lẹ́mọ̀.
Hey babes, kí ló ń lọ?
Alpha.
Mo fẹ́ sáré polish bàtà mi ni o.
Polish. Táǹtí ẹ bá ti wà ní báyìí, mo wà bẹ́ẹ̀ sọ fún àǹtí wa yìí, táǹtí ẹ bá ti wà ní òun yé polish wà lè kọ́ sọ ṣáà.
Ìwọ ti mọ àǹtí mi lọ nìyẹn o. Mo kọ́ máa ń rọjú ní má jáde, má ṣe kí ni.
Ẹ bọ̀ ká wá pààrọ̀ náà, ṣùgbọ́n aláǹtí ẹ ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, mo tún ti gbé wàhálà mi dé. Mo ti gbé wàhálà mi dé. Ẹ jọ̀ọ́, kí lè ṣe mí dàyọ̀? Kí lè wá mí lóhùn? Ilé yóò tí tó lọ àbí? Ẹ̀yin lè ń kọ́ ní kókó àbí? Ẹ̀yin lè ń kọ́ ní ìkúrẹ́ àbí? Ẹ tún ti fẹ́ rí ìràrè lọ àbí? Ẹ tún ti fẹ́ mú lọ? Ẹ̀yin lè jẹ́ kó concentrate. Ẹ̀yin lè ń kọ́ ní kókó, ẹ̀yin lè ń kọ́ ní ìkúrẹ́. Ó yá, ẹ gbà báyìí. Ẹ gbà báyìí. Ẹ gbà báyìí. Àbáyé àwọn àlè bàbá yìí fẹ́ bàjẹ́. Sórí, ó yá, gbàmílẹ̀ lọ, wọ́n kí mo tẹ̀ sọ. Bàbá yìí, bàbá yìí, wọ́n tí bá bú ẹ̀ bọ́bẹ̀, bàbá yìí lọ, jẹ́, bàbá yìí, múlẹ̀ bàbá yìí lọ, bàbá yìí, bàbá yìí kí máa wọ̀ lọ, kí máa wọ̀ pàpọ̀ lọ, kí máa wọ̀ pàpọ̀ lọ. Ọmọ ọ̀rọ̀ kí ọ̀rọ̀ kan yà mí ìdẹ̀ nígbà, ayé òní bàjẹ́ lójú mi.
Gbọ́ Mercy, wọ́n wá sílé ẹ̀ lánàá. Wọ́n láti kọ́kọ́ sáré bọ́ tàbí ẹni tí mọ́tò gbá àbí owó kan bẹ̀rẹ̀ sí pariwo láwọn ni wọn kàn tó wọ̀ ṣé kí ní kan wọ́n kàn bẹ̀rẹ̀ sí pariwo pé ó kú díẹ̀ kan kó gé àwọn jẹ. Kí ló ṣẹlẹ̀ gbọ́ná tí jáwá tán lókun lọ.
Ọ̀rẹ́, tó bá jẹ́ pé wọ́n lé wa lásán ó dáa o, wọ́n lé wa bí ajá, wọ́n sọ̀rọ̀ sí wa yàmàyàmà.
Ṣó lè tó yẹn ni?
Ìyẹn dùn ẹ̀. Tó bá rí bá ṣe dress lánàá, as in dress was simple gan. In fact, mo sọ orí mi yìí torí mo sọ bí kí n so já. Kó ṣe pé bóyá a gba kó nǹkan àwọn aṣọ tí ò dáa o, a dress to normal. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe yé ẹ ó bẹ ṣe ní ẹ bẹ ó bẹ ṣe máa ń lọgun yẹn tó máa lọgun bí ẹni tí kò jájẹ. Exactly. Ayé ààrẹ mi tẹ̀wọ̀n kan jápa kí ló ṣàǹtì ṣáà
A bá tún túra wa wò.
Ìwọ gan pọ́n wọn lé, ìwọ gan pọ́n wọn lé. Kí ló wà ń bẹ̀? Ṣé bẹ́ẹ̀ ni mo lára mi? Tó bá mo lè kó gbèsè àtẹ̀lé owó mi báyìí kí n máa pàǹtẹ̀ tí ẹ̀ kí pé ẹ wò mí, owó ń tí wọn. Ó dùn pé mi ò sí bẹ́ẹ̀ o, èmi máa ya fún wọn ní wọ́n dẹ̀ ṣọ́ọ̀tì wọn.
Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ ni? Ṣorí àǹtí ẹ̀ náà, ó normal kó ṣe bẹ́ẹ̀ because àwọn náà wọ́n ti fọ́ ti ṣú yìí rí nígbà kan kó tó marry. Gbàtọ́ lọ́lé ọkọ, wọ́n fà kò fà, wọ́n gbé kò gbé ọkọ ìbáwọ̀ pé eléyìí pí omi ó dẹ̀ ọ̀rọ̀ àṣekí wọ́n dẹ̀ kó kángára ó bá a dà síta. Gbàtọ́ dé ló bá ṣe holy holy, so kò wá fẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ sí kó ṣẹlẹ̀ sí mi lọ́wọ́, ṣe òkú kó máa pákéjì mi bọ̀ ẹ̀ṣẹ̀ nìkan ló bá wí ládùn rẹ̀.
Ìjọba bínú, ṣé mo lè bí ẹ̀kan? Ẹ̀gbọ́n ẹ̀ ní gírè ni. Torí bó ṣe ń ṣe lánàá ẹ̀. Àyà mi sọ̀kọ́ kọjá pé kí ló ń ṣe àǹtí iṣẹ́ ti ìrìndú ẹ̀. Wọ́n rán pa gidi.
Báyìí kọ́ ló ṣe ṣe jàre, ẹ má bọ ẹ̀gbọ́n mi ò láìkẹ́ ẹ̀ má bọ ẹ̀gbọ́n mi.
Ó gbẹ́ bínú.
Dára ṣe ẹ̀gbọ́n mi kọ́ ọ kọ́ nọ́mbà ó kàn ṣe kọ̀ǹsán ni pé òun fẹ́ káyé mi bàjẹ́ lójú oorun. Eléyìí gbọ́n àwọn náà délé wa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ klọ́ọ̀bù ẹ klọ́ọ̀bù ta lóye àṣekínní kan àṣekínní àgbélé gbogbo ẹ̀ lọ sí ìfarapara ìwọ kọ́ ló fà.
Má bínú. Bọ́ ó dùn èmi gan pé mi ò sí mẹ́ lánàá. Ká ní mo wà ń bẹ́ẹ̀ ni máa jẹ́ kó mọ̀.
Àní inú mi dùn bó ṣe sí bí ọ̀rẹ́. Má bínú ṣùgbọ́n.
O tún wò mí. Ṣé o máa gbé mo sọ fún yín? Ẹ́ gbogbo gàlégàlé tí wọ́n àtàwọn ọ̀rẹ́ ẹ̀ máa ń ṣe àbí kílẹ̀ pera yín. Mo sọ fún yín, mo ní sórí ìjọ́ tá a bá máa gẹ̀ẹ́tì ẹyọ kọ̀ọ̀kan báyìí. Àjẹkúnyà náà ní kíni ẹ tó bá pàdé bàbá ẹ lọ́nà tó bá yájú sí i, àjẹkúnyà ló máa jẹ. Sórí wòmí, ọ̀kọ̀ọ̀kan ní Yorùbá ní ọmọ ọwọ́ yọ sọnù, ọ̀kọ̀ọ̀kan báyìí lẹ́ máa yọ sọnù. Oríra ẹ, o ti rí fine boy, o ti rí slim shady big boy, o ti kò jẹ, o ti wò pé níbí ló máa kú sí, o sọra ẹ di Mario, o ti ríra ẹ ń sìn orí ibi tó bára ẹ dé. Ẹ̀yin ò ní logic, àwa ní logic àti ní strategy tí o ti rí òun náà fi mú ẹ yẹn bí tó máa bá sí ló wà ẹ. Sọ fún, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, kò tí ì yé.
But God, God, kò yẹ kó rí báyìí náà. Ah, èmi lékun sí ẹ, wọ́n léjò sí mi. Èmi fojú fẹ́ràn ẹ, wọ́n yí ẹ̀yọ̀ fẹ́ràn èmi. Ah.
Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ṣùgbọ́n kò tí náà ló pàfẹ́ expressway ni ní ìmọ̀lọ́ púpọ̀ láti bẹ́ẹ̀ sọ.
Ah. Àwọn alágbára wa dọ̀lẹ́ ṣá.
Àgbọ̀ ẹ̀ máa fọ́ níbi máa lórí wájú èmi ìdè máa di ẹ̀wọ́ kẹ́ ìṣá wọ́n alágbára, wọ́n alágbára bẹ́ẹ̀ lára ẹ̀ sí orí inú ọgbà ẹ̀ ló gbà fáwa ẹ̀ kò mọ̀ pé bàbá làwọn jẹ fún mi wọ́n á pa ẹ̀ pa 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 padà sọ̀rọ̀ àwọn tó kù ẹ̀ pàrọ̀ kú ẹ̀ bó ṣe kú bó ṣe rí àti jàdá.
Jágọ́!
Gbẹni Fami kí àná orí ìbàyí ti fẹ́ tó.
Ṣé ẹ wà òkè ṣá? Ẹ ṣáà mọ̀ pé mo ti dress tán tí mò ń jáde, kó ń ṣẹjọ́ yín, nǹkan tó bá dé náà ni.
Ìjọba aṣọ ẹ náà wà nígbà.
Ah! Joy! Yeah, no mercy. Let me see. Ẹ wò, wàhálà ti ṣẹlẹ̀ wàhálà ti ṣẹlẹ̀ náà. Ẹ wò, ẹ follow me.
Wá, kí ló ṣẹlẹ̀?
Ibi ká máa lọ náà.
Ẹ dúró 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 náà, dúró dúró dúró, kí ló ṣẹlẹ̀? Wọ́n gbé wa kiri látàrọ̀, wọ́n ṣe kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn?
Wàhálà gbogbo ti ṣẹlẹ̀ ní
Wàhálà kí ló dé?
Ẹ wò, ṣe mọ Lilian? Lilian kan náà náà.
Wetin do Lilian? Dem kidnap her abi na wetin do am?
Kí ló ṣẹlẹ̀ sọ̀rọ̀? Ṣé ìpè mo ti fẹ́ ṣubú ń bẹ̀ yẹn?
Ẹ wo, wọ́n ti drop ẹja rẹ̀.
What?
Wọ́n ti drop Lilian. Ewu mi tẹ̀lé ẹ̀sìn. Ẹ fà gbọ́n ibà sọ̀rọ̀ yẹn, àwọn ọlọ́pàá wà bẹ̀. Tí wọ́n dẹ̀ take peace everything tó ṣẹlẹ̀.
Àwọn jẹ́jà drop Lilian.
Yes.
Nínú ọgbà yìí.
Yes.
Ah! Ẹ tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wọlé, ká lọ kó ẹrù, ká lọ díù pẹ̀lú àwọn guys yẹn.
Ṣé tí dùn ẹ̀? Mo sọ fún ẹ̀sìn pé àwọn ọlọ́pàá wà ń bẹ̀.
Tí wọ́n take pics, everything, ó wá ní ká lọ síbẹ̀.
Ṣé o ṣáà tẹ̀lé?
Ó tẹ̀lé mi jọ, gbogbo ọsùn ta ni kò dá wa mọ̀. Ẹ wò, tẹ́ bá débẹ̀ ní sẹ́ gbàgbé bó ṣẹlẹ̀. The only thing tẹ́bi bíi palẹ̀ ṣe ní sí ni pé ká wọnú lé yẹn sí, ká lọ mú wọn tó ti tó jẹ́ tiwa. If not, ẹ gbàgbé.
So na so you go go.
Abeg, let the case rest for now, at least for now. Jẹ́ ká lọ.
Mr. Man, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe ẹ gangan? Kí ni nǹkan tó máa ń ṣe ẹ gangan? I don't understand you. Wọ́n lè máa ká gbogbo ọ̀ máa ká gbogbo, kí ló ń ṣe tí ò ṣe nìkan rí náà? Ah.
Tókunbọ̀, ó kàn ń sọ fún mi wípé mò ń ká gógó, mò ń ronú ni. Ṣé n tó ń ṣẹlẹ̀ sí mi yìí, ṣé kò tó kí n ká gógó, kò tó kí n ronú? Ẹ́ láti gbà tá ti ṣe tán ní school, mi ò ríṣẹ́, kò sí nǹkan kan fún mi. Tí ò bá sí ọpẹ́lọpẹ́ tiẹ̀, báwo ló ṣe rò pé n bá tiẹ̀ kàn ṣe rìnrìn ajé mi náà? Ẹ́ èmi dẹ̀ rò lọ́kàn mi wípé ṣé kìí ṣe pé mo ti di liability sí ọ̀bọ ìlọrun báyìí?
Ìwọ ló ń rò ó bẹ́ẹ̀, abẹ́ mi mo sọ pé o di liability sí mi lọ́rùn.
Tókunbọ̀, èmi ni mò ń rò, èmi ni mò ń rò. Ah.
Ìrokúrò ló ń rò yẹn. Báwo ló ṣe máa di liability sí mi lọ́rùn? I don't like that. Ah. Mọ́sọ̀ mo sọ fún ẹ pé o ti ríṣẹ́.
Tókunbọ̀, Tókunbọ̀, ah, dùn, ṣé o ti ríṣẹ́ tó ń sọ yìí? Ǹjẹ́ o rántí wípé kì í ṣọ̀rọ̀ ọdún kan, kì í ṣoṣù 6 ló ti máa ń sọ? Still náà, iṣẹ́ kankan wà. Èmi fúnra mi, gbogbo ọ̀nà ni mo ti rìn, mi ò rí nǹkan kan wá. Mi ṣé jẹ́ ó ti bá ló yé mi rọ̀ mo pa kò yé mi.
Mo ti change this time around torí pé mo ti bá daddy mi sọ̀rọ̀ pẹ̀lú ògùn ọ̀lọ́ nípasẹ̀ daddy mi, wàá ríṣẹ́ láìpẹ́ láì jìnnà. I'm telling you. Ṣé mo sọ pé, ah, mo sọ pé kó fọkàn ẹ balẹ̀. Jọ́tù Ọlọ́run ò ní kó máa ká gbọ́gbọ́ báyìí now. Ah, what are friends for? Wàá ríṣẹ́, ó tẹ̀ tí rí ni mo trust popsi mi, because tí daddy mi ò bá ní ṣe, wọ́n á sọ pé Tókunbọ̀ mi dá sí. Ṣùgbọ́n ilé wọn sọ fún mi pé lọ́rẹ́ wà rest assured pé ọ̀rẹ́ ẹ̀ ti ríṣẹ́.
Ó dà, kò burú, ṣe mo dúpẹ́. Ibo ló wà dà?
Ibi tèmi tí wọ́n pè ká yẹ kó wọ bá tó wà nísàlẹ̀ mẹ́rin, ó tẹ̀ ṣe tútù bọ̀ tó sìkálù. Tó bá ti jẹ́ tọ́fì ò máì.
Trọ́fì dà lára àtẹ́jẹ̀ ṣe ni.
Yéè, no sugar.
No problem.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Èmi ni mo pè ẹ́ pé mo fẹ́ rí ẹ nítorí ẹ̀gbọ́n ẹ̀ àti mọ́mì ẹ̀ wọ́n fi ẹjọ́ ẹ̀ sùn mí. Wọ́n dẹ̀ láwọn tí ń bá ẹ sọ̀rọ̀, o kì í gbọ́rọ̀ rárá rárá. Ẹ́ Mercy, kí ló dé náà tí ẹnu ò kì í sì lára ẹ̀? Ìwọ ni kọ́kọ́ lọ mọ̀ náà. Ẹ́ tó fi di pé ẹ̀gbọ́n ẹ̀ Susan àti àǹtí mi tó pè mí, tó bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, kí ló dé? Ṣo fẹ́ pa àwọn ènìyàn? Ṣo fẹ́ pa àwọn ènìyàn? Àbà gbogbo gbà ọ̀rọ̀ ẹnu ni ọ̀rọ̀ ẹni. Jọ̀ọ́, ó dẹ̀ fi wọ́n lọ́kàn balẹ̀ ńlé, fi wọ́n lọ́kàn balẹ̀. Ìwọ náà wò ó sè. Ṣé àwọn tẹjọ́ ń kóra yín náà ó ti fi hàn? Ìwọ náà wọ̀rẹ́ nǹkan tó wọ̀ ẹ́, bó ṣe múra, ta ló máa rí yín báyìí sí? Ó máa ní ẹ wà ní higher institution. Ẹ́ ìwọ náà wò ó sí. Ṣé torí pé ẹ ti wà ní higher institution sí, ó wá yẹ kẹ́ máa múra báyìí? Ẹ ti rò pé ẹ ti free, ẹ wá fẹ́ go wild. Why?
Àǹtí mi, ọ̀nà mo ti pàdé ẹ̀ tó ẹ pé àwọn pàpà débi báyìí ni á ti wọ̀ kàn mọ́.
Ooo, tó bá jẹ́ pé mọ̀ pọ́dọ̀ mi ilẹ̀ ń bọ̀, á ti dì kákàdì kùkù bí ẹni lọ sójú ogun, àbí bẹ́ẹ̀ kọ́? Ìyẹn ò dẹ̀ ní lè jẹ́ kí n mọ irú àwọn èèyàn tó ń bá rìn, àbí?
Àǹtí mi, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ṣé òògùn tó ń sọ nípa mi kò ń ṣe pé mò ń ṣe náà. Ẹ mọ̀ ní school náà, ó normal kí kémi àtàwọn ọ̀rẹ́ mi ká lọ fún tutorial, ká lọ fún nǹkan, ká lọ máa ṣe àwọn nǹkan oríṣiríṣi. Kò rí pé mò ń kẹ́gbẹ́, mi ò kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Tètè máa wọ̀ àǹtí àdẹ̀wà káǹtẹ̀ ọ̀ lẹ́gbẹ́ ṣe bá wa sọ́ọ̀sì, a máa change. A máa change. Ẹ̀rọ lọ́hùn ìwòyí láàárọ̀ yín lẹ́ẹ̀ṣẹ̀ ń rò pé ẹ̀ṣẹ̀ fẹ́ change. Anyway, owó tó béèrè lọ́wọ́ mi, mo ti rò. Tó bá di ọ̀la, wàrà láti.
Time ma.
Jọ, torí Ọlọ́run ò lè fún mi ní time. Ìgbà tó bá convenient fún mi, òun ni màá lọ ṣe. Tó ti gbọ́?
Ó dà máa retí mọ̀.
All right. All right.
Ọmọ inú mi.
Ẹ̀sìánò ọmọ mi. Oh, my surest padi, where you come from now? Ẹ kí ló jẹ ẹ? Orí ẹ wà ń bẹ̀. Kí ló ṣe ẹ ládùúgbò yìí náà?
Mo lọ wá ń lọ báyìí.
Ọmọ ìfẹ́ láwọn epo kan bìbà yìí ló ṣáà mọ̀ náà. Kí ló ń ṣẹlẹ̀?
I don buy soap, I wan freshen up o.
Ẹ ó lẹ́nu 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 ẹ kò sí wèrè.
Oh, sorry.
Àbí èmi àbí?
No, not you.
Oh, sorry.
Ṣé ẹ ní ṣá?
No.
Ṣé mo lè ní nọ́mbà?
Number. Babe, just 00.
Oh, the back.
Oṣé 69352229. Mo dey ex.
Okay, we talk later then.
All right, no problem.
All right, bro.
Aunty Oda.
Oh, sorry, I forgot.
Don't worry. Màá sọ fún wọn.
Oh, thank you very much.
Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe mí lọ́jọ́ mi.
Èló lówó ẹ̀?
Tá bá fi 20 ọdún pilẹ̀ gbè, ọjọ́ wo ni wèrè òun fẹ́ já gangan náà? Ìjọ òun gangan gangan la fẹ́ ṣe introduction wa? Sọ fún mi, wo èmi ò kí ń ṣe àbẹ̀fẹ́ o. And you know that.
Mi kì í ṣàbẹ̀fẹ́ o. Anyway, yọtọ̀ rẹ lọ́run, ṣé ẹ̀rù ń bà ẹ́ ni?
Ẹ̀rù ń bà mí o.
Ah, ah, you are not supposed to be scared. No, o need ẹ̀. Kò sẹ́ni tó máa gbà mí lọ́wọ́ ẹ̀ náà. Ah, ah, trust me, kò sẹ́ni tó máa gbà. Ẹ mo èmi kàn fi pé what is worth doing at all is worth doing well, alright? So mo fẹ́ ká take time wa ká ṣe and that's it.
Baby, bá ń jẹ́ ká take time wa, tá bá ń take time wa, ó máa máa pẹ́ jù.
Pẹ́ jù pẹ́. Yeah, come in.
Oh.
Ah.
Uncle Lekan.
Kò wájà wájà, kí ló ń ṣẹlẹ̀?
Adúgbò lọ́dọ̀ lọ́wọ́ bá.
Uncle Lekan.
Bọ́ọ̀ mọ́ rèé.
Ẹ̀yin ẹ̀kú tó mẹ́ta. Ó ga o.
Abayé dúró ní adúgbò lọ́dọ̀ lọ́wọ́ bá.
Alpha ṣe wà ká.
Ọ̀rẹ́ amánéjà ara wa o. Ọlọ́run ti ẹ̀ ṣe tí mo bá wọn bí. Ṣé orí reason tí mo fi wá sí ìbàyìí lónìí kò sí nǹkan méjì ju wípé mo wá dúpẹ́ lọ́wọ́ ọkọ ẹ̀. Exactly. Jẹ́ kí n sòótọ́, ọ̀gbẹ́ni try nínú ayé mi. Yes, ọ̀rẹ́. Oh my God, mi mo bí n bá ṣe dúpẹ́ tán. In fact, ó ṣe mo dúpẹ́ gan-an ni o. Sórí man vice chancellor yẹn, ó try fún mi gan-an ni o. Ah, tó bá mọ iṣẹ́ tó fún mi, níṣẹ́ ló mú mi báyìí tó gbé mi kọjá àwọn kan gbà tó lọ fi mí síbi tí mi expect. Ah, no, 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 ó try mi ní ẹ̀sà ìtẹ̀ ṣe yìí ṣé kò pọ̀ jù báyìí? Ẹni tó kọ lẹ́tà wá tó ń rí lẹ́tà àti signature àtorúkọ ẹ̀ ń bẹ̀ yẹn, wọn ò bí ìyá òun rí kó má gbọ́rọ̀ sí lẹ́nu.
Èèyàn mímọ̀ lè fi sọ̀rọ̀. Àbí mi àti ẹ ṣe rí ni dádì mi àti máa yẹn ṣe rí. Yeah. Wọ́n sọ fún mi láwọn àti vice chancellor yẹn jọ ṣe kékeré ni. Àbí mo ṣe sọ fún wọn pé òun mind lecturing job, wọn ni ọ̀rẹ́ ẹ̀ ti ríṣẹ́. Yeah, so máa yàn lè ṣe kó má ṣe bẹ́ẹ̀. Ó dàbí pé kí mi rán yàn sí ẹ pé kò bá mi ṣe favour fún.
For sure máa ṣe.
Ó ṣe rí nìyẹn náà. So no big deal.
Ah, inú mi dùn gan-an, inú mi dùn o. Ìyàwó, ẹ jọ̀ọ́, ẹ bá mi túbọ̀ dúpẹ́ lọ́wọ́ ọkọ yín gan-an, wọ́n ṣe é.
Uncle Lekan, ẹ̀fọ́ ni tí ò bá ṣe fún yín, ta ló máa ṣe fún?
I wonder.
Ẹ̀yin ló gbọ́dọ̀ ṣe fún ẹ. Ní báyìí, kí lẹ máa jẹ, kí lẹ máa mu?
Ah, anyway, gbogbo tó bá ti wà nínú ilé yìí ni màá jẹ.
Ẹ ṣọ́.
Bàbá kẹsí ẹ̀fọ́, kẹsí ẹ̀bà.
O ò lè ka gbogbo yẹn, o ò lè ka gbogbo yẹn, nǹkan tó wà lẹ́nu máa fún mi. Kí ló ṣẹlẹ̀ gbọ́dọ̀?
Inú mi kàn dùn ní.
Congratulations, Fadé.
Really appreciate. Thank you very much.
Congratulations. Wàá sì jẹ́ pẹ̀lú àwọn ọmọ school yẹn o.
Jẹ́jẹ́ náà ni.
Máa mú ọmọ kankan mọ́lẹ̀ o.
Ìwọ náà mọ̀ pé jẹ́jẹ́ lọmọ ẹ̀gbá mi lọ, mi ò kọjá yẹn mi.
Mercy, Mercy, ṣé wọ́n kọ́ ni mo bá sọ̀rọ̀ rẹ̀? Mercy, ṣé wọ́n ò pẹ́ pé mò ń pè ẹ́ ni? A ní kí ló ń wá lọ sí skul nídà ilẹ̀ ti ṣú? Kí ló dé, kí ló ń ṣẹlẹ̀ sí ọmọ ìlànà ìjọba ìta? Ẹ̀yọ́ máa mọ bẹ́ẹ̀ sọ, wàá máa ṣagídí, wàá máa ṣagídí, wàá máa ṣe kíní mi máa ṣe kíní mi máa ṣe. Kí ló kọ lọ́gọ́ lọ, kí ló ń jẹ lórí ẹ̀? Kí ni problem ẹ? Wọ́n wọ́n gbọ́dọ̀ lọ sí skul kó tó di àárọ̀ ọ̀la, ilẹ̀ ti ṣú. Kí ló fẹ́ lọ kà lóru tó yọ
Lọ́la tí mi ò bá dẹ́ lọ, tí mi ò bá ṣe, ó possible kí n kárí ẹ̀. Ṣé ní ìmàlù tí bá ní carry over? Mi ò gbà ẹgbọ́, irọ́ ló pa. Oníṣẹ́ bí kan tó bá lọ ṣọ́ school ni kò ṣe torí test lọ ṣe bá lọ sí school lórí mẹ́sì mọ́ mọ́ ẹ́ dáadáa. Àti kí ló dé gan náà? Ẹ lè fi mí sílẹ̀. Kí ló dé gan náà? Ah, ṣé yóò ká sí ẹ̀rọ wọn disturb mi? Ẹjọ́ tó lọ èmi lọ, ẹ fi mí sílẹ̀ jàre. Ẹ gbà mí. Mercy, ẹbí ni mo bá ẹ sọ̀rọ̀ tó kúrò wájú mi. Ayé ti dorí kodò, ẹgbà mi. Mercy, ọmọ tó bí sí mi lọ́wọ́ báyìí. Tó dàgbà ní ṣojú mi, mo ti wá ní ibi tó tẹ̀. Ayé ti dorí kodò.
Obi, jẹ́ kí n sọ fún mi sórí lọ́la tá a bá dé campus lọ́la ẹ̀ tó bá lọ sọ fún mi pé kí n má tẹ̀lé yín lọ, ibi tá a bá ń lọ yẹn máa tẹ̀lé yín débẹ̀. Of course.
Ẹ̀yin ladies, ẹ lè believe nǹkan tí mo rí.
Ó dẹ̀ farabalẹ̀, wọ́n ló wá ń gbọ̀n, kí ló rí?
Mo ti mọ ibi tí náà ti ń jó wa lábẹ́ aṣọ.
Jókòó ṣá, àkọ́kọ́ tẹ̀ jókòó náà.
Kí ló wá ṣẹlẹ̀ sí mi bẹ́ẹ̀ tó bá rí?
Ẹ lè believe nǹkan tí mo rí.
Wọ́n dúró sórí tó ṣe máa ń gbọ̀n bí ewé jóbélé, mi ò understand it. Only the men sọ ọkọ tó fẹ́ sọ, go straight to the point, tó ń kálọ̀ rò rárá. Oh, so to what?
Mo rí bẹ́ẹ̀ cosmate wa ní school lẹ́nu.
Ẹ, what's so special about him?
Nothing much. Ó kàn sọ fún mi pé níṣojú òun báyìí ló ṣe ni àwọn jájà ṣe drop Bọ́lá for real.
Imagine! It's a lie. No wonder. Mo observe kìíní yẹn lóòótọ́ for real. Ṣé ní gbogbo trick tó máa ń lò yẹn tó kọ́ máa ṣe wọ́n ká wọ́n ká, oh shit.
Ah! Òkú méjì àbọ́lọ̀ ńlẹ̀ àti jájà àti scorpion, wọ́n máa bọ́ bàtọ̀ fọ́ sẹ́nu ọ̀nà ìyá wọn lọ́la. Ìwòyí ọ̀la, ó dá mi lójú pé màá ti jẹ wọn.
Hey, hey, calm down. Kí ló máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀ sí wọn?
Mo máa pa wọ́n ní gbogbo kọ́lá táwọn máa jẹ.
Àzọ́ ẹ máa pa wọ́n gangan ni o.
Èyí tó bá ṣe jẹ máa yẹ, tí ò bá ṣe jẹ máa waste ẹ̀ dànù.
Better wọ́n lọ sọ pé better.
Ẹ fa Bọ́lá, ah, ikú lè rẹ̀ ẹ̀ṣẹ̀.
Wàláì Ọlọ́run bá wọn tó wà tó ìlú yọ̀lá. Watch out.
But make sure you take things easy.
Wo, má dá sí o, má dá, ẹ má rántí o, jájà. Wàláì máa jẹ́ kó yé wọn.
Bẹ̀rẹ̀. Ilẹ̀. Jájà. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Ìwọ ló ń sọ̀rọ̀ anyhow.
Mo máa ń delete ni, mi ò save rárá. Mi ò mọ ẹyin save. Kí n delete kúrò lọ, kí n tún delete ẹ̀ ó kúrò.
Ìwọ ló mọ̀ pé kò ń ṣe gbogbo nǹkan tójú bá rí lẹ́nu máa ń sọ. Meanwhile, kó wọn wọlé, kó wọn bọ́ta. That's why they call me ọmọọ̀ta o. But kí n tó blow wọn nínú gọ́tà. Bullet fọmọ tó bá jojú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n wà nípa ẹ̀.
Ẹ ṣe.
Mo ti ń gbọ̀n. Eléyìí tí mo ní kó pè wá, mo pè wá láti fà ẹ́ létí ni. Ọ̀ tó bá dijọ́ mi, mo ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń sọ. Àti pé ẹni ọ̀rọ̀ tó bá ti gbọ́ nípa àwa ojú tó ń wò tá wà lórí ìdúró yìí, kò ń ṣe gbogbo ẹ̀ lèèyàn máa ń sọ anyhow. Torí anybody tó bá ti ń sọ̀rọ̀ gbàgbà o, ó máa rí pé gbàgbà ni o. Dìde fúnra rẹ̀, rìn fúnra rẹ̀, ó dẹ̀ máa lọ fúnra rẹ̀. Wọ́n má ṣerú ẹ̀wọ̀n jọ mi. Cousin. Oh! Bastard.
Yínká, dáhùn ibi tó ní kí n dúró sí náà mo dúró sí náà. Ah, má máa lọ o. Ah, Ṣe kíá, ṣe kíá, ṣe kíá.
Bọ̀bọ̀ tó wà ní sáfẹ́.
Tókunbọ̀. Ìyá Tókunbọ̀. Bá Tókunbọ̀ rí yẹn. Àwọn olè bá Tókunbọ̀.
Ẹ̀gbọ́n ẹ̀.
Baby, ah, Joy, Joy. What's up? Ah, ẹ̀yin gan sí school máa bá yín lára mu kẹ́.
Àbí o.
A tún ti rù.
Ẹ̀yin wo lẹ rù?
Àwa tẹ́ pààrọ̀ oúnjẹ jẹ́ ní school.
Ṣé bẹ́ẹ̀ ṣe mọ̀ mí tẹ́lẹ̀ rí?
Well, mo rí i pé o ti tóbi sí i. Ṣé wàá okay? Báwo ni school?
Fine, sir.
Ṣé kò sí problem? Yeah, èmi kan sáré wá check àbúrò mi ládùúgbò yìí ni.
Àwa náà fẹ́ sáré wo ọ̀rẹ́ wa kan lókè ibẹ̀ yẹn.
Má sáré, ẹ wọ mọ́tò o. Ẹ lè lọ rẹ̀ yìí tẹ bá sáré o. Ṣé wàá ṣé kò sí ìyọnu ṣá?
Ẹ ṣe kí nìyẹn fún wa lẹ́nu.
Mercy, má béèrè, kò sí lè ní o.
All right, sir.
Okay, can take care.
Yes, sir.
All right.
Ó dàbọ̀, sir.
Mercy, Mercy.
Ọ̀dà mi.
Mercy, Mercy.
Ẹ ṣe kí nìyẹn fún wa lẹ́nu.
Mi ò ṣe é. Gbogbo ìgbà ló máa ń béèrè owó. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló sì wọ́n dá mi dúró tó tó yẹn?
Bọ́dá mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí ẹ má bínú. Bọ́dá mi, ẹ jọ̀ọ́, bó lẹ́tí mọ àwọn ladies tó ń lọ yẹn?
Àwọn Mercy, ah, ṣé wo mọ̀ wọ́n ni?
Mi ò mọ̀ wọ́n, bọ̀dá mi. Tó bá jẹ́ wípé mo bá mọ̀ wọ́n ni, máa ti yá eyín àti àwọn tipẹ́tipẹ́.
Kí ló dé?
Bọ̀dá mi, ṣé rí àwọn kíní burúkú tó ń lọ yìí? Àwọn mẹ́ta tó ń lọ yìí, bí school wa ṣe tóbi tó yẹn, àwọn ló ń dàrú bó ṣe wà yẹn.
Àwọn Joy?
Bẹ́ẹ̀ ni, bọ̀dá mi. Ẹ wò bó ṣe wà yẹn, cultist gidi òun ni wọ́n.
Cultist?
Bọ̀dá mi, ṣé mo lè parọ́ fún yín ni? Ṣé mo lè parọ́ fún yín ni?
It's okay, it's okay, it's okay. Wọ́n ní mọ́tò jà lọ.
So ẹ ní sàn kankan.
Wọ́n ní mọ́tò yàrá kó tó máa gbọ̀n kiri bí first lady.
Mo kàn tí mò ń wí o, ok.
Kó tó máa gbọ̀n kiri bí first lady. Wọlé jọ.
Ṣe ìgbà o. Ilé wọn mi tẹ́tẹ́.
Ẹ ló pé kan, ẹ ló pé kan ìbò lẹ́wà. Ṣé wà tí jájà lẹ́wà ń bẹ̀? Mo wà lẹ́yìn uncompleted building kan lẹ́yìn library. Ibẹ̀ ni mo wà. Ẹ jọ̀ọ́, ẹ wá rescue mi kúrò mẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kó wá kó wá kú fún ẹ náà. Sọ fún pàǹdù ẹ. Ẹ pé wọ́n náà.
Ṣé gold bond àbí kí ló ti forúkọ wọn? Pè wọ́n. Sọ fún wọn pé àwọn àlàyé ti bí ẹ, wọ́n ti kéje àwọn afẹ́rẹ́ tó fẹ́ kú fún ọ.
Girls, movement! Tina!
Let's go, let's go. Nígà, nígà, dìde.
Hello. Wàá lè ṣe wá pọ̀ báyìí. Àti mo ti gbọ́. Irọ́ o. Assignment GNS 202 lèmi gbọ́. Ọmọ ṣe bá assignment ni a máa ṣe, alá máa ṣe bá assignment máa rí a máa ṣe wo a ṣe a ṣe àti pass, but a máa ṣe for formality, don't worry. All right, talk to you later.
Madam, ṣé kò sí tó ń fi call disturb mi tó jẹ́ kí n sùn gbádùn, kí n sùn kí n fẹ̀dọ̀ lórí òróró?
Mercy, ṣé o lè jókòó?
Àtúnjókòó.
Ẹ jókòó.
Ó dáa o.
Mercy, mo máa lálàá kan mà ní. Ó dẹ̀ mọ̀ pé tí n bá lálàá, àlá mi máa ń ṣe. Àlá yẹn dẹ̀ bà mí lẹ́rù gan-an ni.
So gold bond ló ń fẹ́ àbí? Ẹ jẹ́ kó wá kó wá kú fún ẹ náà. Sọ fún pàǹdù ẹ. Ẹ pé wọ́n náà.
Ṣé gold bond àbí kí ló ti forúkọ wọn? Pè wọ́n. Sọ fún wọn pé àwọn àlàyé ti bí ẹ, wọ́n ti kéje àwọn afẹ́rẹ́ tó fẹ́ kú fún ọ.
Movement! Tina!
Ẹ̀rù tó ti ń bá mi sí ni pé káwọn jájà ó má lọ ó mọ̀ yẹ kó sì yẹ kó tiẹ̀ má lọ hurt anybody nínú wa. Ẹ̀rù tó ń bẹ̀ mí nìyẹn o, mo ṣe ní bí a ká wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
O tiẹ̀ lè ṣá. Ṣé ọ̀rọ̀ àwọn jájà ni wọ́n wá ń gbélé ní gbagba ọtí? Kò kí ń ṣe àwọn jájà mọ́ níbi tí abadé tọ́mọ aláwọn fẹ́ dára dúró lọ́nà, kò ń ṣe àwọn rárá rárá. Ah, kí ló ń bá mi sọ lẹ́nu? Wọ́n gbàgbé ọ̀rọ̀ tí wọ́n jàre, kò sọ̀rọ̀ ní díẹ̀. Rìn síbi tó bá ń wù ẹ́, kó yan fanda, kó rìn sí anywhere tó bá ń wù ẹ́, but kó má dàbí ẹni pé ọ̀rọ̀ tó sọ mi ò kà kún, mi ò ṣe anything. Àwa náà ní túra lẹ̀, máa mọ̀ bọ́lá máa ṣe. But àwọn jájà, gbàgbé bó ìṣẹ̀lẹ̀ bó tilẹ̀ wò kéré mọ́. Àwa náà mọ̀ bí ta sí rìn sí náà. Àwọn jájà ni àwọn fẹ́ bá wa takò, kó ṣe nu ọgbà àgbà pé ìṣẹ̀lẹ̀ o.
Oṣù ọ̀.
A ní kò gbàgbé bó ìṣẹ̀lẹ̀ sẹ́. Àwọn ẹ̀dá pa nínú ara ẹ̀ torí pa àwọn èèyàn ṣẹlẹ̀ darapọ̀ mọ́ wọn gbà yẹn ni pé wọ́n ti jà, wọn tí mọ̀ bó ṣe ń lọ ni. Èrò àgbẹ̀gbẹ̀ tó torí ẹ̀ pè mí nìyẹn o. Wo ọmọ jayé orí ẹ̀ lọ, kò feel free kó rìn síbi tó bá ń mú ẹ̀, kò sí nǹkan kan. Lórí ọ̀rọ̀ àlá tí yóò là, èmi ti jáde sí o. Wọ́n jẹ́ kó yé mi wípé a gbọ́dọ̀ fi ẹsẹ̀ sílẹ̀ torí pé àwọn bọ́ọ̀dì wọn bá mú kékeré o. So gbogbo ibi tí mo dẹ̀ lọ, ó jẹ́ kí n mọ̀ wípé tọ́lọ́run bá ń ṣọ́yàn, èèyàn máa ń ṣọ́ra ẹni. In that case, a gbọ́dọ̀ ní àwọn nǹkan tá a máa ṣe sí i. Mo ṣe ní kí n jábọ̀ fún ẹ, kò jẹ́ bó ṣe jẹ́.
Ọ̀rẹ́ bí ọmọ ìyá ni ẹ̀. Ah, Ọlọ́run, no mercy, tí má kàn ní máa ṣàdúrà fún ìpè lè bọ̀ bọ̀ jẹ́ kan sọ pé ẹ́ torí ó mọ̀ èmi kan tó sọ pé wọ́n lálàá sí pé kinní kan ṣe kinní kan, mo kàn jókòó ni mo kàn gbé Ìyàbọ̀ dání, mi ò ṣe kankan. Ọmọ tí mo ṣe wà yìí, mo kàn lẹ́nu ni, mo lẹ́nu ni, mi ò mọ ọjọ́ eléyìí lọ, mi ò ní jùjú o. Tó bá kàn gbé mi lásán, máa ṣán mi mọ́lẹ̀, tí ò bá sílé ìbọn lásán, máa ti yìn ìyá mi ti pẹ́. Ṣé wàá rí ibi tó lọ yẹn lásán, any amount tó máa sọ pé a fẹ́ ná, mo ready láti ná. Ọmọ mi ìfẹ́ kú, ayé ìdùn jẹ, ṣé o mọ̀ ni?
Ṣé wàá mọ nǹkan tó dùn mọ́ mi inú ju gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀? Wọ́n ti sọ ìwọ̀n wọn fún mi.
Sọpọ́ lọ́hùn, ayé wọn ti bàjẹ́.
Lógindi. Ìtọ́ ẹni tó bá ń ṣe period lọ́wọ́ lọ́wọ́.
Jésù!
Wọ́n ti dà sí wọn lára, ayé wọn bàjẹ́.
Ọlọ́run bí pé mi gan mo manufacture ẹ̀ ní lọ́wọ́ tí mo wà ẹ̀gbọ́n period wọn débẹ̀ ẹ bí mo ṣe wà ẹ̀gbọ́n ìtọ́ ti ń gbọ̀n mi, máa máa tó káàkiri ni anywhere, máa fi lé pọ̀tọ̀ sí. Kí ló ṣẹlẹ̀ tí ìtọ̀ Yorùbá tó wá tó máa pàṣẹ ìyá Tina tó ti dé lóṣù yìí, wọn ò tí wọ́n menopause, wọ́n máa tọ́ káàkiri ni. Ọlọ́run tí bá tó wá tó ìwọ gan lásán, ó máa dé.
Ìwọ ṣáà máa tọ́ máa bá mi sọ ẹ̀sìn mi kí ragolis. Ìjọ tó bá ti yá báyìí, kí n kàn gbé kan mi, kí n gbé tó bá wọn.
Kò sí wàhálà, wo ṣé ọ̀rẹ́ mi ṣé gan.
Báwo ni? Ètò iṣẹ́ ti dáwọ́ tó gbọ́n pa mí. Mo ti ra nǹkan bẹ̀rẹ̀ bọ̀tà àbúrò tó máa ṣe é pé ṣe àwọn nǹkan kan nínú ilé tó kò tíì sí àti mi tí mo dẹ̀ ti pè é lórí fóònù pé bí ń pa mí gan pé kẹjọ tó yẹ ọlọ́ọ̀kẹ́ òfin bá mi dáná lẹ̀ ẹ́ ṣé kí wàá sọ omi ọ̀hún báyìí bóyá ló tì sí o. Mercy! Mercy! Máa ṣùgbọ́n ò tí ì lọ àásì oúnjẹ tó ń sè kan.
Mo ń kàwé ni, mo ní ẹ̀sán lọ́la lóòótọ́, mo ní ìra nǹkan bẹ̀rẹ̀, but mo fẹ́ kàwé kí lè mọ̀ nǹkan tí màá kọ́ lẹ́ẹ̀dá mọ́.
Mercy, ìwọ ń kàwé? Ṣé ìwọ tí mo mọ̀ ṣe máa ń kàwé nílé ṣá? Ìwọ tó yẹ kó tó bá tún lórí Instagram, ó lè wà lórí Facebook. Ẹ́ fóònù ló máa tẹ̀ ṣáṣáṣáṣá ní gbogbo gbà. Ojú òun ni wọ́n mọ̀ fẹ́ gbọ́ ọ̀nà. Kó kò bá mi sí oúnjẹ lásán, kó tó bẹ̀rẹ̀ sí máa ṣe gbogbo ìlànà yẹn, ó tún pọ̀ jù fún ẹ. Irú ìwà àbàjẹ́ òṣìwò nìyẹn. Ẹjọ ẹjọ ẹjọ, má pariwo lé mi o. Tẹ́yìn bá pa ẹ lóògùn tí kì í gbọdọ̀ tó fúnra yín ni. Èyí ni wàá pa ẹ mọ́ mi, mo ní kí n máa pa ẹ mi, mo dọ́gbọ́n bí ọmọ ọmọ yín ni. Èmi ẹ bàbá mi kẹ́ ọ̀fẹ́ sí. Mo ti ṣe báyìí gbogbo, mo ti pariwo mọ́ mi láti ilẹ̀. Ìgbà tó ti dé yẹn, wàá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá sọ. Ìgbà máa gbọ́n máa dún yàn. Ẹ ẹ̀gbọ́n mi, ẹ. Olúwo ìpéjọ àbúrò pátí mi ga tó rò báyìí. Wọ́n máa ní bí èèyàn ṣe máa ń bá wọn wí. Nítorí pé láti fi àgà tó mi lórí ìdúró, ìyẹn wá ní kí n má lè bá wíwá ṣe wù mí. Àfi sùúrù. Àfi sùúrù àbí? Ẹ kò sí wàhálà, ó ti yé mi. Ó ti yé mi lẹ́yìn tó ìsọ̀rọ̀ dé, ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Ṣó ti yé yín? Ọlọ́run àtẹ̀kẹ́ yín gìsẹ̀. Wà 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 ní
Àǹtí mi, bí ọ̀rọ̀ tí mò ń bá lọ tẹ́lẹ̀, ọ̀rọ̀ atara mi ni mo bá lọ sọ́dọ̀ àfa o, tó fi di pé ọ̀rọ̀ ọmọ yín yọ jáde. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi ń bẹ̀ yín ni o, torí mo mọ̀ yín, ẹ kì í káràmásìkí ọ̀rọ̀ mọ́ rárá rárá. Á dáa kẹ́ tètè lọ ṣe nǹkan tí àfa yìí sọ, bóyá kẹ́ lọ gbọ́ nǹkan tó ní pé bẹ́yẹ máa ṣe lé lórí àbíbá kan, torí ó ń bọ̀ ó ń bọ̀ báyìí, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ o. Àǹtí mi, Àǹtí mi, tara yín ni mo ẹni pé kò ń ṣọ̀rọ̀ ẹ̀ ni mo bá lọ sí débi tá a máa ní pé òkè o, bóyá torí pé ó ti mọ mẹ́sì rí, òun ló ṣe fún mi lọ́rọ̀ tó fún mi. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni.
Ìwọ náà ṣì wà nídìí àwọn tó jẹ́ wípé wọ́n ń gba àwọn tí wọ́n máa ń parọ́ jẹun, wọ́n máa ń gbà wọ́n gbọ́. Nǹkan àfa máa jẹ làáfà ń wá, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sọmọ títẹ́mí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kókò ní ṣẹlẹ̀ sẹ́yìn kankan.
Ẹ wò ó, tara yín ni mo kúkú sọ fún yín, kò kú ṣe pé mo ní kẹ́ ẹ mọ́wọ́ wá ń sìn àbí bákan. Ọ̀rọ̀ ọmọ yín ò tó tiẹ̀ kò ká yín lára rárá. Ẹ dúró ná, ẹ̀yin yìí náà ẹ ń lọ mọ́ṣáláṣí, ẹ kì í lọ church, ẹ kò dé ṣe wípé bóyá ẹ nílé babaláwo kan tẹ̀ ń torí yín bọ̀ débi tá a máa ní pòkẹ́ níbì kan tẹ gbójúlé. Ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí o, ẹ káràmásìkí ọ̀rọ̀ ọmọ yín rárá o. Ẹ wò ó, tó bá délẹ̀, tó bá délẹ̀, èmi mi kò sí nǹkan tó máa ṣe sí i, máa wò yín ràn báyìí o, ṣé ti gbọ́.
Ó ṣe àtẹni tó ń kírun, àtẹni tó ń lọ ṣọ́ọ̀ṣì, àtẹni tó ń forí balẹ̀ fún nǹkan. Kí ni nǹkan tán ní tèmi ò ní? Kí ni mo tún fẹ́ kí Ọlọ́run ṣe fún mi tí Ọlọ́run ò ṣe? Wò, jẹ́ kí n sọ fún ẹ, má jẹ́ kẹ́nì kankan kó parọ́ fún ẹ. Irọ́ ni wọ́n ń pa. Ní tó máa fi táìtì ẹ báyìí, tí igbá ìyá báyìí tó máa ga, tó máa sáré káàkiri, àbí kò ṣe kínní yo, àti jẹun wọn ni. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ọmọ yín là ń sọ yìí o, ọ̀rọ̀ ọmọ yín là ń sọ yìí o, tó bá délẹ̀ kò sí nǹkan tó tiẹ̀ pé.
My CSO lágara, ẹ kú iṣẹ́. Ṣé gbogbo ẹ lọ bó ṣe yẹ kó lọ?
Àlàáfíà.
Family kan sá. Bọ̀ kí ló wá dé tí ẹ ò fi wá sí party Mr. Sanyaolu lánàá? Kí ló ṣẹlẹ̀?
Mo gbé láti wá náà, but àwọn kankan come up, so mi lè make ẹ.
Èmi náà rò bẹ́ẹ̀, mo rò bẹ́ẹ̀ yẹn.
Wọ́n dẹ̀ ròyìn party yẹn o. Wọ́n ròyìn ẹ̀ gan.
CSO, Mr. Sanyaolu try. No, tí èèyàn bá fẹ́ fi ẹ̀gàn kún tàbí kó tún yọ ẹ̀gàn yẹn kúrò, Mr. Sanyaolu wọn náwó. Wẹ́ àfi sùúrù, àmàrírì báwa ṣe lágbára Ọlọ́run wa.
Àmì eré tẹ̀ ẹ̀kọ́ tábà yìí ṣe.
Wẹ́ CSO, ẹ má bínú o. Ṣe rí, mo kàn fẹ́ lo opportunity ọ̀rọ̀ party ọ̀nà party yìí kí n fi wọlé sí àwọn question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ àti lódodo kì í ṣe pé bóyá I entitled sí àwọn olùbéèrè yẹn, but bí n pé bá a ṣe jọ wà.
No problem.
On the lighter mood. Ẹ CSO, ẹ má bínú sá. Ọ̀rọ̀ àwọn cultist tí wọ́n ń da school wa láàmú yìí, kí ni nǹkan tẹ́ pa lè ṣe lórí ẹ̀? Because bí wọ́n ṣe ń pa àwọn ọmọ iléèwé káàkiri yìí kò yé wa. Ọmọ mi á kàn máa rìn lọ, straight bullet á dẹ̀ lọ bá, á dẹ̀ pa just like that. Á dẹ̀ ń gbìyànjú wípé kákàn tí ẹ̀ rí wọn mú, wọn ò fún wa ní report wípé wọ́n rí ẹnìkan àbí méjì mú nínú wọn. Èmi dẹ̀ mọ̀ wípé iṣẹ́ ti yín ni, ṣe mọ̀ bí n pé ẹ̀yin lẹ head security. Mo wò pé ìgbésẹ̀ wo lẹ̀yin ń gbé lórí ẹ̀, ipa wo lẹ ti kó, kí làwọn nǹkan tẹ̀ ń ṣe so that at the end of the day àwọn guys yẹn wọn kò ní lọ scot free just like that.
Ah, ìbéèrè gidi lẹ béèrè yẹn. And in fact, inú mi dùn pé ẹ tẹ̀ béèrè question báyìí lọ́wọ́ mi. I make effort wa o, a ṣiṣẹ́ gidigidi gan lórí ẹ̀.
Ah, that's good.
Gbogbo information tó yẹ ká gather àti gather àwọn, in fact SUG wọn gan try, wọ́n try gan, wọ́n fún wa information about their hostels, campus movement wọn, and information tá à ń gather and pass across àwọn ọlọ́pàá because à ń ṣe hand to hand ni. In fact, very soon a máa mú wọn, gbogbo ẹ̀ máa dópin.
Ọlọ́run á dẹ̀ fún yín ṣe lágbára Ọlọ́run, Báyọ̀ ní ṣiṣẹ́ ṣe lágbára Ọlọ́run, because ṣe rí gbogbo nǹkan tá à ń gbìyànjú àti sọ̀rọ̀ nípa yìí náà, ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ tiyín ṣàgbọ́n ilẹ̀ head security. Tẹ bá dẹ̀ ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn tí wọ́n rí wípé ẹ rí àwọn èèyàn yẹn mú, bẹ́ẹ̀ ṣe ń report, ẹ̀yin àtàwọn ọlọ́pàá tẹjọ́ ń ṣiṣẹ́, tẹ kó wọn dé station, tẹ ṣe tẹ mọ̀, tẹ ṣáà rí mú nínú wọn, àwọn èèyàn á rí wípé lóòótọ́ àti lódodo ilẹ̀ ń ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́ ilẹ̀ ń ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọlọ́run á túbọ̀ fún yín ṣe lágbára Ọlọ́run bá.
Àmín. Ọ̀rọ̀ wọn fún wa ní sleepless night, a lè sùn.
Kò sọ́gbọ́n ẹ, kò sọ́gbọ́n. Àwọn tó ń ṣe dáadáa téèyàn dẹ̀ ń tọ́ àti ní kò ń rí wọn mú, téèyàn ò dẹ̀ rí wọn, báwo lè fẹ́ sùn ẹ? But all the same, Ọlọ́run á fún yín ṣe lágbára Ọlọ́run bá.
But this time around, a máa mú wọn.
Lágbára Ọlọ́run dọ́gba. Ẹ ṣe àdúgbò sà. Ẹ but ok, mo rántí again náà, àfi sùúrù lọ́rọ̀ ní party dé yìí o. Ṣé mọ̀ wípé ẹ ò wá sí party Mr. Sanyaolu lánàá? Ẹ má sọ wípé ẹ ò ní wá ti Dr. Mrs. Fọlọ́nṣọ́.
Yẹn di dandan. Àjọ máa ṣe ni.
CSO.
Kò sí nǹkan tó lè dì mí lọ́wọ́.
Partial lẹ ṣe yẹn. No, partial lẹ ṣe yẹn. Ok, mo ti get kiri yẹn nítorí wípé ẹ̀yin àti Dr. Mrs. ẹ close lẹ ṣe wò wípé.
Ẹ má lọ bẹ̀ yẹn o.
Ẹ ṣọ ó ti yé mi, ó dà, kò sí wàhálà. Ẹ ṣe gan, thank you very much.
Ẹ̀gbà tó ń pè mí yẹn pé kí n wá sọ́dọ̀ ẹ̀, mo rò pé mi kò mí kí n jáde, mo ṣe ní kó máa bọ̀ ní báyìí àtàwọn ọ̀rẹ́ mi rẹ̀ sílé wọn ti lọ́ pàṣẹ.
At least àlẹ́ yẹn sọ̀rọ̀ wa at length, a máa sọ̀rọ̀ bó ṣe wọn àgbà tẹ́pọ̀ àwọn ọ̀rẹ́ mi kò tún sílé. Àbí kí ló fi o?
Ẹ wá, èmi náà ti rí ojúlẹ̀, mo dẹ̀ ti rí pé nìkan ló wà lé. Ẹ kò bad. But àwọn kankan ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ tó yà mí lẹ́nu. Mi ò mọ reason tí mi ò ṣe rí wà táwọn ọ̀rẹ́ ẹ̀ sùn. Ṣé kò sí? Because mo tún pe nọ́mbà ẹ̀, gbogbo ẹ̀ kàn rí bákan bákan lójú mi, mo ṣe yẹ kí n kó òfin kí n máa bọ̀ bíbá. Kí ló ṣẹlẹ̀ wà táwọn ọ̀rẹ́ ẹ̀ wọ campus? Kí ló ṣẹlẹ̀? Kò yé mi. Gbogbo ẹ̀ kàn rí bákan bákan ni, mi ò understand lẹ́nu ọjọ́ mẹ́ta. Kí ló dé?
O gbọ́, ah, wọ́n máa ń jà ní school. Ọlọ́run yọ wá. Wo, ẹni orí yọ òdìlé ni. Kábàkábà tí wọ́n ń sáré, wọ́n ń sáré kàbàkàbà, ń sáré kàbàkàbà ni. Wo, ṣe làwọn gbogbo àwọn boys ẹ̀ jájà jájà, àwọn ọtí ní àwọn jájà scorpion gbogbo ṣe ló ń drop àwọn èèyàn lọ bó ṣe wù wọ́n. Orí wa ló yọ wa, orí ìyá wa ni ò kúrò lẹ́yìn ló padà lẹ́yìn wa la ṣe délé láyọ̀ àtàlàfíà. Èmi kẹ̀ ẹ̀ máa pé nìkan pa mí fún ìyá mi, ìyá mi ò sì jẹun ọmọ.
Ìyẹn ní campus wa iná? Ok, campus wa ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣera wọn léṣe tí wọ́n ń gúnra wọn.
Ní department wa.
Oh, ní department tọ̀dọ̀ ti yín. But kí nìyẹn ò yé mi, because school wa peaceful, àwọn èèyàn ṣe nǹkan tó normal, everybody, kò sáriwo, kò sí wàhálà.
Ìwọ ló sọ bẹ́ẹ̀ o, tó bá dé department wa ṣe ló dá bí kan ní ogun fẹ́ já ń lu o. Ah, o tí experience riot Kánò rí. Wo, tó bá experience riot ní ogun fẹ́ wọ̀ lu o, ogun fẹ́ wọ̀ lọ, everybody wo kó wá nílé gan kó máa pè kí ìyẹn máa pè ò ní dáhùn. Iṣẹ́ department wa dá, ó lè rí ẹyẹ, ẹyẹ ò lè rí kábẹ́rẹ́ já ọba ò máa rí mú ni. Màá yẹ kó lọ drop mi for waiting.
Àwọn kankan wà tí o ti yé. Ṣé gbogbo nǹkan tó sọ yìí náà ló jẹ́ kẹ́ wá sí school, àbí nǹkan mi tún wà lọ́wọ́?
Ṣòro nǹkan tó yẹ ká jókòó sílé nìyẹn, torí àwọn èyí tó kù ní department wọn ti lọ sílé. Tẹ́yìn bá lẹ̀ lọ sílé, ó máa tí mi ti lọ sọ fún ẹ̀yẹ́ ẹ̀sùn yẹn. Àǹtí yẹn má jáde o, má wọkùnrin o, má ṣe gbá o, má ṣàwọ mo ṣe ní kí rọra dúró síbẹ̀ àkàrà lè lò kó tó di pé wọ́n pè wá padà sí pé ṣe ní kí wọ́n bí dẹ̀yìn tí bá lọ́lé máa mì sí ẹ ìsìn a máa wà bí o máa pè mí, a máa ríra, a máa yọjú síra. Mo ṣe ní kí rọra jókòó síbí báyìí.
Ó ga o, ó ga o, ó ga. Ǹjẹ́ o mọ nǹkan tó fọ́ ni? Ìwọ nìkan ni ẹni àkọ́kọ́ tí màá kọ́ rí láti ọdún tí bí mi tó máa pa irọ́, ó máa gbé irọ́ kalẹ̀ bí tí yẹn bá build ilé, you understand? Tó bá ti gbé irọ́ kalẹ̀, a máa sọ, a máa dán, a máa dán, a máa bá kó ṣàlè dùn létí ẹni tó fẹ́ sọ fún. Dúró, ṣé o mọ̀ pé eré orí igi àṣekọ̀ ọbẹ̀ dùn ni? Mo rí ẹ dáadáa, má sàpamọ́ fún mi. Mo ti mọ̀ ẹ́ ju bó ṣe lérò pé mo mọ̀ ẹ́ lọ. O miss mi, àwọn kan já sùn, gbogbo ẹ̀kọ́ ní bákan bá ṣé létí ẹ kò rún ara.
I mean,
Gbogbo ẹnu sọ̀hún, kí ló ń ṣẹlẹ̀? Sí, mi ò kí ṣọmọ kékeré mọ́. Jẹ́ kí n sọ ọkọ fún ẹ, mo mọ̀ ẹ́ dáadáa, mo ti rí ẹ tán wà láwọn ọ̀rẹ́ mo mọ̀ pé belong.
Àwa lọ́dún tó ẹ̀kọ́ ẹ̀ àwa má jẹ́ kó máa kó ogbó sí ẹ lórí o.
Ẹ o ti yé mi.
Àwa kẹ̀.
O ti gbàgbé níjọ́ tí mo rí ìwà tọ́rẹ̀ tí ẹ̀ ń club níwájú mi báyìí, mo ti mọ̀ pé o belong.
Ṣé kí lásán? Ṣé mi ò lè ṣe kí wọ́n dàbí mi ò kì í ṣe kí ẹni? Àà, kúrò ń di ẹja rẹ̀. Mo lè ṣe kọ̀rẹ́ mi, mo lè ṣe kí anybody, mo lè ṣe kí ọkọ mi, mo lè anybody, mo lè ṣe. Àà, kúrò ń di ẹwà ló dé wà ní tó yẹn.
Sórí gbogbo tó jẹ́ kó máa sọ gbogbo nǹkan yẹn, sórí ìlà tó wà nínú ohùn mi, ìyẹn ló jẹ́ kó wò pọ̀ mọ́ kò ní mí. Ó rò bí mi ò lọ́pọ̀, lóòrò bí mi ò jẹ́, rò bí mi ò pé, ojú mi ò là, mi ò ríran. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí gbogbo nǹkan tẹ̀ ń ṣe lèmi náà ti ṣe rí. Mo ti pretend rí, mo ti belong rí, àtijọ́ sí yàmàyàmà rí.
Torí kò ṣe kọ́ọ̀tù, ṣe fi kọ́ọ̀tù lọ mi. Èmi ò ṣe kọ́ọ̀tù, o ti ṣe kọ́ọ̀tù rí 6 years ago.
Sórí tí kì bá ṣe pé bí ìlú ṣe rí ẹ, èèyàn gbọ́dọ̀ máa sọ experience ẹ̀ tán ni. Àwọn èèyàn ti ṣe léṣe, àwọn èèyàn ti kú dànù, kò sí gẹ́ẹ̀nì kankan nù ẹ̀, kò sí life nù ẹ̀. At the end of the day, má jẹ́ kí n tẹ̀ ṣó nígbà tí ẹni ẹ bá believe pé òun fẹ́ rest, àbóun fẹ́ sinmi, àbóun ní life kan tóun fẹ́ protect, àbóun lẹ́nìkan tí tóun ti torí ẹ̀ fi gbogbo nǹkan yẹn sílẹ̀, ìgbà yẹn náà máa pa ẹni ẹ dànù.
Ah, jọ ń torí tọlọ́run, ta ló ń fún ẹ ní fake and wrong information about me? Ah ah, o ní kinní kan jọ ń tọ́lọ́, ṣé o dé ní school àbí o dé anywhere kò rí pé wọ́n lẹ ẹ kinní mi pé à Mercy o, ó ń ṣe kọ́ọ̀tì o, ọ̀rẹ́ o, tẹ́mi lọ́rùn o, ó ń ṣe? Mi ò, honestly, mi ò like àwọn nǹkan tó ń bá mi fà yìí. Sáà wọn kó nǹkan tó fẹ́ sọ rè, mi ò wulẹ̀ ní invite ẹ pé kó wá bá mi lé o. Honestly, mi ò like ẹ.
Kò sí nǹkan, kò sí géè, kò sí géè níbẹ̀, má fẹ́rẹ̀ ṣòfò sórí ọmọ tó máa ń fọ́ ni. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ òun rí mi bí ẹni tó lè gbọ́rọ̀ sí lẹ́nu, advice àwọn ọ̀rẹ́ kó jẹ́ kó mọ̀ pé èmi mo sọ fún yín pé ẹ jáwọ́ ń bẹ̀ pé kò sí gé nínú ẹ̀, wọ́n máa padà pẹ́ ní ẹ̀ dànù ní.
Advice wo ni ọ̀rẹ́ ń tẹnumọ́, ọ̀rẹ́ ń tẹnumọ́ pé à ń ṣe kọ́sì, à ń ṣe kọ́sì? Mi ò like ẹ o, mi ò like ẹ o. Ah, kí ló dé gan-an? Ṣọ́run ẹ̀ sí mi ni. Ah, wọ́n ní máa kọ́ rí tọkọ ọkùnrin owó tí máa kọ́ rí pé o máa rọjọ́ yójójójó, kí ni tiẹ̀ ó dúró jù? Ah, kí ni ọ̀rẹ́ ń tẹnumọ́, ọ̀rẹ́ ń tẹnumọ́, ọ̀rẹ́ ń tẹnumọ́? Sórí mi ò like ẹ o. Orí ìbọn lọ́wọ́ mi rí, àbúrò àdá lọ́wọ́ mi rí. Má gbìyànjú, mi ò like ẹ rárá. Ah, kì í sọ fún ọ̀rẹ́ mi, kì í sọ fún kíní.
Jọ tó lọ́nà tàbí péré ló ń ṣe tàbí ó act, please stop ẹ̀, mi ò like ẹ̀. Ah, ṣé títọ́?
Láti ṣe máa ti ṣàyẹ̀wò má wọ̀.
Ṣé nǹkan tó bá wá nìyẹn, nǹkan tó ṣe ń pè mí tó yẹn disturb lórí fóònù yẹn wá máa lọ. Ẹ̀yin babes, báwo lèmi àti fẹ́ ṣe kiri ìwà yìí?
Òun mi ò mọ bó ṣe fẹ́, mi mọ bó ṣe fẹ́ ṣẹlẹ̀ o.
Báwo lèmi àti kò mọ bó ṣe ń lọ? Mo sọ pé wà fẹ́ yọdí na only me wan make I do am ni.
Mercy, kí ló ń ṣẹlẹ̀ náà? Mo pa ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo lè sọ, mo ti fún ẹ náà formula tá a máa lò pé bó ṣe máa lọ lélẹ̀, ó dẹ̀ tí wọ́n ń gègé sẹ́yìn, wetin happen now?
Ṣé bá a ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ wo ni báwo la ṣe máa ṣe, báwo la ṣe.
How far now?
I see you.
How far? How far? Báwo ni? Báwo ni? Kí ló ń ṣẹlẹ̀? Gbogbo yín kàn dákẹ́, as in mi ò rí nǹkan kan. Ṣé kò sí everywhere kàn dry? Kí ló ń ṣẹlẹ̀?
Jọ ń torí Ọlọ́run, ṣé a kọ lẹ́tà sí ẹ pé nǹkan kan ṣẹlẹ̀? Àbí kí ló fún ẹ ní guts láti wọlé wá bá ọkùnrin wa béèrè wá pé ibi ìwọ máa sọ fún wa pé ibi ìbàyìí dry, kí n tiẹ̀?
Ìwọ gan bẹ jẹ́ kó kọ́ wa láyé gbé náà, òun ló máa sọ fún wa bóyá ń ṣe ilé ayé, ṣó mọ̀ ni.
Ó lè fẹ́ gbé wa jáde o. Ọ̀gbẹ́ni, ó lè dá rẹpẹtẹ lẹ̀ o.
Ẹ̀yin babes, ṣẹ́gbó dúró yẹn, mo dá fọ́ká ni o, ọjọ́ ni o. Yes.
Ọjọ́.
You had me.
Sorry, ẹ má bínú. Ṣé kò ṣe pé wáyé nǹkan ń ṣẹlẹ̀? Okay, I'm so sorry about that. Ṣé ìgbà sẹ́lẹ̀ ìríra bóyá láàrin bóyá bí 1 or 2 minutes ká kàn sáré sọ̀rọ̀ bóyá káwọn excuse wa.
Mr. Man, I have no time to waste. Mi ò lè rí ẹ.
Ẹ̀yin ladies, ẹ notice pé ibi ìdọ̀tí.
Something
Ó dẹ̀ ní ká gbá gbàgbó ẹ má lọ. Ó rọ̀ gan.
Ọmọ ọdún mẹ́ta sọ pé
Wá wo gbogbo.
Jókòó.
Ẹgbẹ́ rárá yẹ ẹjọ́ rárá yẹ.
Jókòó. Gbogbo gábé tó wà bẹ́ẹ̀ gbá gbogbo.
Ibẹ̀ yẹn nà ó.
Ibo tún ni.
Ibẹ̀ yẹn.
Àdìgbò láàrin yẹn yẹ wọ́n pàṣẹ fún jà lọ.
Ẹ dúró,
ó kú. Olóòrùn kan gbóòórùn lọ.
Ó lọ ni.
Orílẹ̀ dúró olóòrùn imagine.
Agbẹ́lé ayé ẹ̀.
Ọmọ yẹ ká waste eléyìí.
Ọlọ́run ọjọ́ mo fọ́.
Ṣe fẹ́ gbòòtọ́? Kò kí ń ṣe ọjọ́ o.
Ṣé bọ́bí is stupid ni? Ìtumọ̀.
Àwọn ọlọ́ṣẹ́ ni ẹ máa.
Ẹ tẹ́ bèrè pé kí ni reason tí mo ṣe nǹkan tí mo ṣe yìí. Ṣé rántí ọjọ́ tí èmi àti ẹ̀pàdé mi tí mo ti ra nǹkan? Kò bí pé idiot pé mi sí kọ̀rọ̀ wọ́n béèrè lọ́wọ́ mi pé ọjọ́ yẹn o, èmi àtọ́rẹ́ mi ń kíra wa o, ṣàbí ni o, ṣàbí ni o, ṣàpọ̀ ni o, ṣàṣe pé.
Mo fọ́ ṣá.
Ọlọ́run. Wọ́n ti jẹ́ kó wà níbí báyìí, wọ́n ti jẹ́ ká ọ̀rẹ́ tó bá ní pé kí là ń ṣe wọn la máa ń ṣe wọn kò yẹ àti ṣe kíní yẹn fún àti jẹ́ kó yé.
A ti káwọ́ ẹ̀ sókè, a ti díjú ẹ̀.
Ọlọ́run
Ẹ bá tiẹ̀ ti jẹ́ káwa ká spell ẹ̀ fún nǹkan tó ń béèrè yẹn, àbá ti spell ẹ̀ fún ó simple gan.
Ṣé ìtẹ̀ ṣe fún sí ṣé kò tó ni?
Ọ̀gbẹ́ni ìṣàánú wílé tá a ṣe fún yẹn náà àti sáré tọ̀ sí lẹ́nu kò yé a jẹ́ kó mọ bó ṣe ń lọ.
1-0 náà ṣe.
Ẹ kò sí, ó sì ń lọ náà.
Guys, ayé pé atẹ́gùn tó fẹ́ yìí ó ní mímu. Ó kàn ṣe ní bákan bákan mi ṣe bákan lọ́gbọ̀n ọ̀rẹ́ ṣẹlẹ̀.
Babaláwo Ifẹ̀.
O kò ṣẹ̀fẹ̀ mú kan pé
Ìwà rẹ gbọ́dọ̀ ṣe bá kan lẹ́yìn sìgá mélòó.
Guys, ibi lẹ jókòó sí tí gbogbo campus ti dàrú.
Campus dàrú, àwọn ló fa wàhálà.
Ẹ wo, èmi ò mọ̀. Candid advice mi fún yín ni pé kẹ̀tẹ̀ ságbá báyìí, kò sí tẹ́ bá gba báyìí ikú ni o.
Dákẹ́! Àwọn ló ń fọ́ lálẹ́ fún bíbí yẹn ń bò for this campus. Wú ta ni wọ́n gan.
Àwa lánàá gba. Àlọ́ máa sọ fún wa pé ibìkan ni ká gbà àbí ibìkan ni ká má gbà.
Get out, kó sì kúrò mi.
Gbẹ́ni gbàgbé gbà báyìí gbà báyìí gbà báyìí.
Bó sọ bí ọ̀tàgò.
No be your fault now. No be your fault. No be your fault.
Ẹ wo bí guys, ọmọ yẹn fún ọ chance náà. Ṣe ibi tó kù sí wàá sí ilé wa dé ó sọ pé bàbá bàbá iwájú rí mi.
Ah, ile! Ile! Hey guys! Hey guys!
Bastard. So ìbọn lè rìn àbí?
No mercy.
Ẹ̀hẹ́, so?
No mercy, shoot me.
Do you think you're smart? You don't play games with the smart people. You're a loser.
Hey girls, kí ni scores?
1-1. Ṣorí kékeré lórí ẹ̀ o, but now I want you to be dead.
Obi, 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 Obi. Ah, Obi tàkà pa mi. Shoot me.
Shut up! Máa wọlé pa igan tẹ́lẹ̀.
Bastard. Hey girls, movement.
Àdúgbò fọlọ́ ṣó ṣàdé rọrùn, ṣó ń ṣe díẹ̀ díẹ̀.
Well, à ń dọ́gbọ́n ẹ o. Kò sẹ́ni tí ò ti mọ̀ wípé owó ò bá bi tó rọ̀ jáde, ṣùgbọ́n tí èèyàn kan bá sà ti ń jẹun tó ń mu, kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba ni.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
À ń dọ́gbọ́n, ó easy díẹ̀díẹ̀. Tàbá kàn tún wá yọwọ́ ti àwọn cultist tí wọ́n wà ní school wa, level tí àwọn ọmọ yẹn fi ń tọrọ school dára rárá, ńṣe ni wọ́n ń para wọn nípakúpa. In fact, mi ò ń bẹ sọ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn management gan ti gbé òfin kan jáde. Wọ́n ní àfi kí gbogbo àwa tá a jẹ́ HOD department kankan ká make sure wípé àwa vigilant, ká dẹ̀ wá security conscious, ká make sure wípé a rí àwọn ọmọ yẹn mú, gbogbo nǹkan wá fẹ́ gbà. Kò dẹ̀ wá yé anybody láàrin wa, kàn ṣáà ń gbìyànjú tiwa náà ni, ṣùgbọ́n táwọn ọmọ yẹn ń ṣe ò dáa. Tó bá wọn máa ń pa ara wọn, wàá kàn gbọ́ pé wọ́n ní wọ́n ti drop ẹnìkan lánàá, wọ́n ní jẹta o, ibìkan ni wọ́n tún wọ́n sàn ń ṣe yánmọ́yánmọ́, but Ọlọ́run aṣàkọ àmọ́ ṣiṣà.
Àwa táwa ń gbòòrò gan agbọ́ agbọ́ ní the news is all over.
So ọ̀rọ̀ school wa ti trend káàkiri bẹ́ẹ̀.
In fact, níbi tó ń sọ dé, wọ́n ní tá a bá ń sọ̀rọ̀ cultism láyé, school yìí ní number one. Yeah, so wà very very saddening. I mean, nǹkan tó tún wá ń ya gbogbo alẹ́ ni wọ́n ní gbìmọ̀ tó ń gbé ni pé àwọn ọmọ tó wà behind kínní yẹn, they ever suspect wọn láyé láyé.
Kò sí wọn nínú yẹn.
Àní níléèwé yìí náà. But àwa táwa ń gbòòrò náà ti decide pé a máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú school authority. Gbogbo bá ṣe máa stop ẹ̀, gbogbo bá ṣe máa dẹ́kun ẹ̀, gbogbo ẹ̀ pátápátá làwọn náà máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín tẹ̀ máa rí pa achieve. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò ní relent o, mi ò ní relent. Ó dẹ́rù bàbá, dẹ́rù bàbá, a ṣe gbogbo nǹkan tó bá possible láti ṣe.
Thank you, my brother.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, no, zero tolerance to cultism, mi ò like rárá.
All right, báwo ni party engineer Rẹ̀mílẹ́kún jọ sáré?
Ó di lílọ náà, ó di lílọ. Mo ti ní tó bá ti di ọ̀la kó gbàṣọ wa.
Nice one.
So màá gbàṣọ àti tí mi àti ẹ màá gbé fún same thing lọ.
Thank you very much. Kò sí wàhálà jàre, kò sí ọ̀rẹ́ mi. Kò sí.
Kò kí ń ṣe gbogbo nǹkan tójú bá rí ló yẹ kẹ́nu máa sọ. Tí wọ́n sì ẹ̀ mọ̀ pé ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wá, tó yẹ kó jáde láti ẹnu irú wọ.
Ṣorí nǹkan tójú èkì ń rí, ojú ẹ̀ máa rí.
Ẹ̀yin girls, ẹjọ́ tí ẹ̀ ń bá ro ti pọ̀ jù.
Ẹ dúró náà, gbogbo nǹkan tójú bá rí màá kọ́ ló yẹ kẹ́nu sọ lóòótọ́. Ṣé kò ń ṣe pé nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi nìyí? Ah. I really need to be careful. I really need to be careful. Ẹnu mi kò bá mi.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀.
Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ bínú pé mo disturb ẹ? Ẹ jọ̀ọ́, ṣé bílẹ̀ ni?
Àyíká báyìí mo ń gbé yìí.
Ẹ jọ̀ọ́, àwọn ladies kan ni mo wá pè, Joy, Mercy, wọ́n tó bí mẹ́rin tó náà gbé yàrá.
Áò, ibi báyìí ló ń gbé. Áò, àmọ́ láti bí ọjọ́ 3 kan láti rí wọn ní rárá.
Ok, so ẹ̀dẹ̀ mọ̀ ní wọ́n ara ẹ̀ mọ́ tí a lè wá wọn sí?
Oh, no, mi ò mọ bí wọ́n.
Ṣé bí wo building ṣe tóbi tó yìí, student nìkan ló ń gbé bẹ́ẹ̀?
Student gbogbo wa náà, student gbogbo wa.
Kò dẹ̀ sí nínú àwọn student yẹn tí mo lè béèrè lọ́wọ́ wọn ibi tí wọ́n lọ pàtó?
Èmi ò mọ ẹ o, I don't know anybody, mi ò mọ anybody mọ́ wọn.
Ẹ jọ̀ọ́, bóyá yàtọ̀ sí building, bóyá ládùúgbò, bóyá ẹ lè ní anybody tí mo lè béèrè wọn lọ́wọ́ ẹ̀, tá a lè jọ sọ̀rọ̀, tó lè sọ fún mi pé ibi báyìí ló wà pàtó?
Mi ò mọ iye wọn, mi ò dẹ̀ mọ anything pa wọn.
Ibo la tún lè wá wọn sí wa?
Ọkọ mi, Ọlọ́run á dáàbò bo ẹ o. Jọ ọkọ mi o, má sì torí pé mi ò rówó yẹn fún ẹ kó lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o.
Rárá mà.
Àhẹ́n, ó ní mò ń sọ yìí o, fi ojú sí wí ẹ. Ààbò Ọlọ́run á dájú lórí ẹ o. Ojúmọ́ tó lọ ṣe o, kò dẹ̀ sọ fẹ́ gbọ́n ẹ kó wálé.
Ẹ jọ̀ọ́ mà, Tẹ́rìsì là ń bèrè.
Tẹ́rìsì, ta ni ń jẹ́ bẹ́ẹ̀?
Sorry, Tẹ́milọ́rùn.
Ah, Tẹ́milọ́rùn là.
Tó bá jẹ́ Tẹ́milọ́rùn, ọmọ mi ni.
Ẹ àǹtí mi ni.
Kí ló tún ṣe sà?
Kò rí is problem. Wọn àtàwọn ará ẹ̀ lọ fa wàhálà kékeré kan ní ilé ìwé. So la fi wò pé ká wá wò. Àti débi tó ń gbé ní school àbá, láì ní ká wá wò ó.
Tẹ́milọ́rùn. Ẹ wo, ọmọ mi ni Tẹ́milọ́rùn, èmi ni mo bí. Ṣùgbọ́n àárín inú ilé láti bí ọjọ́ mélòó kan ń sìn. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín. Minus one ni Tẹ́milọ́rùn nínú àwọn ọmọ tí mo bí. Àwọn ọkùnrin gan tí mo bí wọn ò fún mi ní wàhálà. Òun obìnrin yìí ló fẹ́ pa mí ṣá. Tẹ́ ẹ bá ti bá mi rí Tẹ́milọ́rùn, nǹkan kan ṣo tẹ́ ẹ máa ṣe fún mi ní pé ẹ ṣáà bá mi sìn dé bèbè ẹ̀wọ̀n báyìí. Ṣé ẹ gbọ́? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ ṣé gan ma, mo really appreciate it because ṣàṣà òbí ni ò ní lè tú àṣírí ọmọ ẹ̀ síta bẹ́ẹ̀ ṣe ṣe. Ṣùgbọ́n wọ́n tí ẹ̀kan máa ṣe fèmí ni pé tẹ́ bá ti bá mi kó fìrí ẹ̀ lẹ́nu ìyá. Any police station tó bá súnmọ́ yín, ẹ bá kàn report níbẹ̀. Pé bí wọ́n ṣe kọ́kọ́ kọ́kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kí ló ṣẹlẹ̀, báwo ni nǹkan tó ṣẹlẹ̀ ní school ṣe ṣẹlẹ̀, that's all.
Ẹ wo, Ọlọ́run á tiẹ̀ fún yín rí. Àfi ká rí Tẹ́milọ́rùn o. Ó dàbọ̀ o. Tó tún gbọ̀n tán lẹ́gbọ̀n yẹn ṣe.
Tó gbọ́n tí Tẹ́milọ́rùn tún ṣe báyìí. Ẹ ṣé Tẹ́milọ́rùn fẹ́ pa mí ni, tó fẹ́ pa mí ni.
Mọ́mí, àfi sùúrù lọ́wọ́ wọn. Ṣé rí bàtà àwọn school gan wà pa? Ní nǹkan mi máa ń lè bá wọn rìn ní school, mi máa kírun rárá, mi máa ń kírun rárá.
Ṣáàjọ ọkọ mi, tèmi ní kẹ́ ẹ máa wo àtiwọ́ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ jọ, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, ṣàánú mi o. Ẹ ṣáàjì àfi òun sílẹ̀, Ọlọ́run á bá mi kó sínú.
Má lọ ọkọ mi, àbọ̀ Ọlọ́run á dájú lórí ẹ̀. Ó dàbọ̀.
Mi fẹ́ máa bá ẹ sọ̀rọ̀ ní ojú àwọn àlejò ń bẹ̀rẹ̀. Sórí.
Àwọn Yorùbá máa ń sọ wípé ọmọ tóbi bá ń bá wí tó bá ń warùn kì, ó ṣetán láti parun lójijì nìyẹn o. Ọmọ ọdún mélòó nìyẹn? Kí ni èè jẹ? Wọ́n ní ìwọ náà máa rí bẹ̀ yẹn tó ti ń fa wàhálà, wọ́n náà tó máa rí bìkan bẹ̀ yẹn tó ti ń fa jọ̀gbọ̀n. Obìnrin dẹ̀ nìyẹn. Àwọn obìnrin tí èmi mọ̀, wọ́n máa ń stay focused ni. Àwọn obìnrin tí mo mọ̀, wọ́n fẹ́ di olókìkí, wọ́n fẹ́ di olówó, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹgbẹ́ ń bá ẹ sọ, ò dáhùn. Àwọn òbí ẹ̀ ń bá ẹ sọ, ò dáhùn, nítorí pé wọ́n nífẹ̀ẹ́ ni. Tó bá di lọ́jọ́ ọ̀la, tí ẹ ló máa di. Ó dẹ̀ sure fún mi pé gbogbo nǹkan tó ń bá ẹ sọ yìí, tó o bá gbọ́, o máa regret ẹ ni. Ṣó wàá dákú regret ẹ? It's better for you to be a changed person.
Ẹ má bínú sá. Ṣẹ̀rí èmi náà ń ṣọmọ bẹ́ẹ̀ bọ̀ pẹ̀lú ìtẹ̀sọ̀ yìí máa change.
Sórí tó bá wá change, nǹkan tó ń gbà lọ́wọ́ mi tẹ́lẹ̀, wo nǹkan tí màá máa fún ẹ á ju nǹkan tó ń gbà tẹ́lẹ̀ lọ.
Ẹ promise?
Yeah. So ìwọ máa lọ, jẹ́ kí n lọ dáhùn àlejò.
All right, that was it.
Be a changed person.
All right, sir.
Take care of yourself.
All right.
Well, ó tẹ̀dá tó yẹ pé wọ́n tẹ̀lé wa, wàá lè máa bá sọ èyí tó ń jẹ́ òdodo ọ̀rọ̀. Kò dáa kí o máa bára èèyàn rìn, kí o máa lọ bára èèyàn sọ tọrọ. Kò make any sense. Ẹ́ kò dáa. Ṣé nǹkan tí wà àti sister mi ṣe ṣòdà? Ìwọ dá mi lóhùn. Ká tiẹ̀ gbà wípé nítòótọ́ ni Tẹ́milọ́rùn jẹ̀bi, ọ̀ ó hùwà burúkú. Ṣé kí wàá lọ testify against ẹ̀? Òun ló make sense ni. Ẹ lè bá wí nínú ilé pé kí nǹkan tó ṣe wrong, kó má ṣe bẹ́ẹ̀ mọ́, but by you guys testifying pé nítòótọ́ ló ṣe bẹ́ẹ̀, wọ́n lè jẹ́ lọ́ lè sentence ẹ̀. Àwọn náà láti máa bẹ̀rẹ̀ sí sáré kàbàkàbà káàkiri àbí àti gbà sílẹ̀. Kò make any sense o.
Sister, kẹ̀dẹ̀ máa wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o, cause kánà ẹ̀yin náà really wá sí campus wa ni ẹ̀ bá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ mà.
Àǹtí mi, ṣé yẹ kàn blame èmi àti mọ́mì mi? Tẹ́ bá wọn 10% nǹkan tí sister mi ṣe ní school, ẹ̀yìn blame rárá, wàláì.
Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ lèmi sọ.
Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ ṣe ṣàlàyé fún wa àti gbọ́, tí máa dín náà máa sọ fún wa náà.
Gbégbégbégbégbé ẹni sọ̀hún. Ẹ̀rí excuses ta ló ń give. Bí mo ṣe ń yí sébè ló ń yí mi sípò. Mo ní nǹkan tẹ́ ṣe ò dáa. Anyway, kò tẹ̀ ní nǹkan bá mi jíṣẹ́ fún mọ́mi.
Èmi ti rán olórí ẹbí sí wọn, wọ́n á bá wọn sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ because ó ti mọ sister mi. Àwọn jù ẹ̀ lọ, wọ́n jù ẹ̀ lọ, wọ́n máa dúró dúró pé èèyàn ò lè bá wọn sọ̀rọ̀. Kò dẹ̀ mean anything. Ẹni tó kéré lè advice ẹni tó dàgbà. Kò mí pé ojú yàn lọ, kò mí pé wọ́n ló gbọ́n jù. No. Anyway, òun ni máa sọ nìyẹn, ẹ má yẹ kí irú ẹ̀ kó tún ṣẹlẹ̀ mọ́ o. Ọlọ́run á bá rọ Tẹ́mi lọ́rùn, Ọlọ́run á bá rọ lọ́kàn lágbára Ọlọ́run. Anyway, about owó tó béèrè lọ́wọ́ mi, mo máa sort it out ṣùgbọ́n kó tó lọ.
Àǹtí mi, mo trust yín fún yẹn.
Ṣáà ti behave rẹ̀ kó dẹ̀ make me proud.
Ah, sure.
Kò sí wàhálà. Lọ ṣe ọ̀rẹ́ rẹ̀ lálejò.
Okay.
Jaja, wàhálà wà gan ni o. Wàhálà ti ṣẹlẹ̀ gan. Ṣé wọn pọ́n pípẹ́ yẹn wọ́n ti drop Jago this morning?
It's okay. Mo ti gbọ́ ọ̀rọ̀ ikú Django láàárọ̀ yìí. Mo rò bóyá rọ̀ ni. So it's for real, wọ́n ti drop pàdé mi. Àwọn olóyè iṣẹ́ yẹn.
Àwọn girls yìí ni now.
Wọ́n tó pa pàdé mi máa ní láti pa wọ́n.
On your knees. Hey. Get down. Are you mad?
No, yeah, down.
Oya, come back here.
Relax, relax.
Hey. Padà wá síbí ọlọ́gbẹ̀ẹ́ ni, oya, come here.
Ladies.
Get down, jọ.
Ladies.
Nida, on your knees.
So, sorry, can I just say something?
You have nothing to say. Ọmọ wù mí. So informant wà láàrin wa. Ìwọ ń bá àwọn idiot eléṣe. Òwò wá sí àárín wa as informant wá ń fún ọ ní information nípa ohun tá a ṣe àbí. Ṣé o ti rí? Wọ́n ní ẹni tí ó bá ṣe nǹkan tí ẹnìkan ò ṣe rí, ojú àárín nǹkan tó ojú ẹnìkan ò rí rí.
No, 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 Mercy, kò rí bẹ́ẹ̀.
Báwo ló ṣe rí?
Ó ní nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Tí kò lọ season 4 bcbc nọ́mbà má kó mi lọ́rọ̀ ogun Jos. Èmi tó ń wo ìmọ̀ ti gbé máa tọ́gun ojú tíbi tó àwọn tí ò gbé bẹ́ẹ̀ rí ló ń jọ lójú. Ìyá tó gbárò làwọn ẹlẹ́gbẹ́ wọn. Tó bá ti ráyè try kó máa bẹ̀rù. Mo ní nǹkan tí mo fẹ́ kó ṣe fún wa. Ṣùgbọ́n nǹkan tó ń pè ní 12-13.
Rárá sà.
Bá mi ṣàlàyé fún un.
Ṣé nǹkan tí wọ́n sọ fún ẹ ní pé orúkọ tèmi Ebola ni virus tí wọ́n bá ti kó sínú ayé yẹn, wọ́n ti ṣe kí ni, wọ́n ti parí láìpẹ́ síbẹ̀ náà. Má ṣe mistake o, má dúró lé débi pé wàá wo pé tó bá ti gbọ́ nǹkan lẹ́nu wa ń bí wa lọ sọ fún wọn lọ́hùn. Ní tó bá gbọ́ lẹ́nu wọn lọ́hùn kó máa sọ fún wa ń bí tó bá ṣe mistake. Má ṣe mistake.
Tẹ́tí bẹ́ẹ̀ jẹ́ kó gbóhùn ní ìgbà tó bá lọ believe pé o lè máa lọ ṣe irú babaláwo tó ṣàfẹ́rè fáyán kó máa ṣàyẹ̀wò kò fẹ́ díẹ̀. Tó bá ti ń gbọ́ tẹnu tiwọn tó wá ń wí fún wa yẹn dé. Tó bá lọ believe kó fẹ́ máa gbọ́ tẹnu tiwa kó máa lọ wí fún wọn, wàhálà ni o. Kúrò.
Súnmọ́ mi. Come here. Súnmọ́ bí. Tutu. Sórí gbogbo nǹkan táwọn guys mi sọ fún ẹ pátápátá. Nǹkan tá a fẹ́ kó ṣe fún wa nìyẹn o. Kò dẹ̀ gbọ́dọ̀ dalẹ̀. Kò sọ́mọ tó lè wojú mi roro. Ọmọ tó bá wojú òrùn á làpòlò. Àbọ̀ ọmọ tó bá woná wẹ́dà. Má fọkọ̀ bò.
Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Don't play smart.
Yes, sir. Yes, sir.
Smart people.
Yes, sir.
Mo dẹ̀ láìkí ọmọ yìí o.
Mami o.
Ọmọ wa náà wẹ̀. Ọlọ́run yẹ. Ọjà lọ. Fara burúkú balẹ̀ o. Oníyẹ̀yẹ̀.
Gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bẹ́ẹ̀ sọ láti àárọ̀, bí mo ṣe sọ fún ẹ kó máa rí bẹ́ẹ̀ ló ṣe máa rí honestly. Sórí tó bá ti ṣe ti jájá, wọ́n ti bọ́ sáyé. Nínú ọgbà yìí, kó tún kúrò ní ọgbà yìí, kó tún bọ́ sí gbòòrò. Ta ni ọmọ jájá, ta ló fẹ́ kú? Tí good boy bá ti ń sọ̀rọ̀, má máa yiri ẹ̀ Bíọ́lá. I know wetin I dey do. Ah, kò má jẹ iyọ̀ iyọ̀ kò lè ròyìn ara ẹ̀ lọ bẹ́ẹ̀ fi sẹ́nu wo ni jálọ̀ ní jájá.
Jájá.
Ẹ wá alọ́ba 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 yẹn lọ́lẹ̀ máa yí. Súnmọ́ súnmọ́ lẹ̀ máa yé máa yé.
Lẹ̀ máa yé, lẹ̀ máa yé, lẹ̀ máa yé. Nice one, nice one. 360. Wow.
Ṣé kò sí wèrè ṣó ti jẹ́ bóyá?
Everything is set.
Kò sí problem, mo ti gbà wọ́n mi. Ẹ̀rù tó kàn bá mi ni pé mi ò fẹ́ problem as long as tó bá ti máa tọ́jú mi.
Ṣùgbọ́n sórí tí obìnrin kan tó bá wà tó fi gbójú ọmọ àti bí 100 years, bí àìmọye ọdún tí ò rọmọ bí lọ́jọ́ àbí ẹ̀ kan ṣùgbọ́n tó máa kẹ́ tó máa gẹ̀ látẹ̀lé lọ ti di ẹyin lọ́wọ́ wa. Ẹ̀rọ kan ò lè rìn ẹ́ nínú ọgbà yìí, ó ti tẹ ẹ̀yìn ẹ̀rọ lè rìn ẹ́ nígboro, ó ti di ẹ̀yìn ẹ̀rọ lè rìn ẹ́ lọ́kọ̀ ìbàlẹ̀. Jájà ló ń bẹ fún, jájà ló gbé ẹ múra, ó ti bọ́ sáyé ni ọmọ ayé, ó ti tọ́ ọmọ ayé.
Súnmọ́ ayé rò máyé.
Yàrá lẹ̀ máyé.
Má bàa yé jà.
Yé.
Wow. Ah, jẹ́ n fìlẹ̀ láti wájú. Are you serious? Wow. Ó dẹ̀ ní soft body.
Ara ẹ̀ tó wá soft.
Pẹ́ẹ́lí òní, pẹ́ẹ́lí òní.
Nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀. Ó máa excuse me sin tó bá dé ìrọ̀lẹ́, mo máa pè é 5. Okay? Take care of yourself. Bye. Kí ló dé tó dé tó kọ̀ léjú? What a go on?
Dada, mo ti mọ ibi tí iṣẹ́ yẹn ti wà.
Are you serious?
Ọ̀pọ̀ kan tó ń pè ní cousin tó wà ní Biotech, òun ló bùdó yìí. Òun lórí rẹ̀ nígbà tó ṣiṣẹ́.
Ok, òun lójú ẹ̀ rí nǹkan tí ó dẹ̀ mọ̀ pé kò ń ṣe gbogbo nǹkan tójú bá rí lẹ́nu máa ń sọ. Wow, òun ló sọ fún everybody pé ojú ń rí nǹkan, àbí?
In fact, àwọn guys yẹn wọ́n ti conclude pọ̀ máa drop ilẹ̀. So you guys need to be very very careful.
Àwọn èèyàn ń ṣeré ni, ẹkùn ń ṣẹgbẹ́ ajá rárá. Ìwọ máa rí màá lọ́ntẹ̀, mi fẹ́ kó pẹ́ jù mí. Sure. Good bond. Django. Ṣe bẹ́ẹ̀ náà ti gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Bọ̀ṣẹ́ wá rí bọ̀bọ̀ tó sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kó mọ̀ pé ọmọkọ́mọ tó bá hùwà kíkan àbí tó bá sọ̀rọ̀ kíkan àbí tó ṣe nǹkan kíkan lásìkò kíkan, èsì kíkan, ìwà kíkan náà la máa ń wù fún ọmọ bẹ́ẹ̀ lásìkò kíkan lẹ́sẹ̀kẹsẹ̀. Jẹ́ káwọn ladies yẹn mọ̀ pé ọ̀kẹ́rẹ́ tó bá máa gungi àjà ìkan náà mú ṣáṣá o. Ẹ̀kún kì í ṣẹgbẹ́ ajá láti jọ̀tà láyé ti dá yìí.
Èmi kọ̀ pé àwọn ladies yẹn á nàbí náà mọ́tà lórí wọn because wọn tó wá kó sí mọ́ ẹ̀ àwọn mẹ́rin lára wọn.
But still, kékeré láti máa ń pẹ̀ka àròkọ. Torí tó bá dàgbà tán, agbára lè máa kà. Sure.
Irọ́ irọ́ irọ́.
Ọmọ wùmí, èmi ló ni mo pè é. Ọmọ wùmí, àwọn boys ń bínú. Ah, ọmọ wùmí, ṣé o fẹ́ gbàbọ̀dì fún wa ni? Ṣé táwọn èlò ń jẹ́ àbí ṣé ti ara èlò ń jẹ́ fún wa? Ah, tí ó bá ṣe orí àmọ̀kè tó yọ mí, ah, èmi àmà ti bógun lọ mẹ́rin. Ọmọ wùmí tó ń ṣe ó ń dùn wá jájá, you dey look me.
Ọmọ mi, mo mọ̀ pé etí ẹ̀ ò di nínú ọgbà yìí, ó mọ̀ pé wọ́n ti pa kan lára àwọn guys mi.
Ẹ bàbá, lóòótọ́ ni mo gbọ́, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ rárá. In fact, mi ì gbọ́ nǹkan kan nípa ẹ̀.
Ọmọ mi, why? Torí kí la ṣe fẹ́ ṣe informant? Torí kí la ṣe fẹ́ ṣe informant? Torí kí la ṣe fẹ́ ṣàdùkọ ṣe? Torí pé tí kò bá fẹ́ ṣe ọdún kò ní wá sọ fún wa ni. Náà wọ́n ti pa kọ́ náà guys mi sí, kí ló fẹ́ kó ṣẹlẹ̀? Ok, ó dìgbà tẹ́mi jájà tẹ́ bá lajú rẹ̀ tó bá ṣe wà pa mí àbí ló ṣe máa sọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ fún mi.
Ká má rí bàbá.
What are you talking about? Ká má rí kí ni ìta rí nǹkan eléyìí tá rí nǹkan, kí la fẹ́ ṣe sí? Ọmọ mi kò ní wù mí kí n fi ẹ̀ka scores. Torí kò lè máa fún wa ní information ló jẹ́ ká fi ẹ́ sáàrin wọn. Tó ṣe wa ìwọ ní 12 13 wa tó bá dé gbàbọ̀dé fún wa, wà bá a lọ, wọ́n jẹ́ kó mọ̀ pé pẹ́pẹ́ yẹn dalẹ̀ ó ní òfin rónì kọ́ o. Yes, tí o dára wọn yẹn àbọ̀ abálọ̀rọ̀ tiwọn. Màá jẹ́ kó understand pé anywhere tí wọ́n bá ti yin gbà sí lọ́wọ́ yàrá máa yin gbàgbàgbà síbẹ̀ ni. Ó túmọ̀ sí pé anybody tó bá pàkan lára àwọn guys mi máa pa 10. Ibi tó bá ti yàn gbàgbàgbà kan máa yin gbàgbàgbà 10 síbẹ̀ ni. Wọ́n tó bá fẹ́ ṣẹlẹ̀, mi fẹ́ kó bógun lọ, because anybody tó bá ti máa ròyìn ogun, wọn kì í bógun lọ. Ejò tó bá dẹ̀ mọ́ jẹ́ ló máa ń pẹ́ nugbó. Fúnra ẹni brain má gbà bọ̀dé.
But bàbá.
Just go.
Mo better kó adjust. Better.
Can I take my
Go.
Ẹ̀hẹ́, gbà tó wá níbẹ̀ nǹkan, ṣé kò wá yẹ kí ìwọ wá bá ọkọ̀ já wa tán ká lè máa protect ẹnu ọgbà yìí?
Let's go. Let's go.
Ẹ máa face ma.
Move. Move. So ẹ kọ̀ láti present àwọn ará yín tó kù. Kò sí problem, tẹ́ ẹ bá dé station, ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe. Move, my friend.
Ẹ wá láyé, ẹ fohùn lẹ̀, ẹ fohùn lẹ̀. Àbí inú ilé pé kẹ́ ṣàlàyé fún wa bó ṣe ń lọ, nǹkan tá a ṣe, ẹ sọ̀rọ̀ àtúndé tá a ṣe, àtúndé lọ pé kí ni nǹkan tá a ṣe, ẹ jẹ́ ká mọ̀. Ẹ ṣàkọlẹ̀ dé kẹ́ kó Bọ̀dé kẹlẹ́ fẹ́ máa gbé alọ́ station láyé mọ̀ ṣe tá a ṣe, ẹ dẹ̀ move, move, move.
Ọ̀gbẹ́ni, ẹjọ́ ò ló ń bá wọn rò, ẹjọ́ àníṣọ àwọn bàbá yín náà làwọn bá ń bẹ̀.
Ẹ kò sí problem, tẹ́ ẹ bá dé station, ẹ mọ̀ nǹkan tẹ́ ṣe.
But ẹ ṣé nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ ti gbọ́, nítorí nǹkan tẹ́ bá sọ mí báyìí, òun la máa lò against ní court. Ó yá, ẹ move.
Ṣáájálè ní tẹ́tẹ́ mú.
Move, my friend, move.
Ẹ má pariwo mọ́ àjàre, ṣáájálè ni àbí ẹ bá bọ̀ lọ́wọ́ wa ni? Ẹ lè gbé bọ́ọ̀lẹ̀.
Fọ́kìn lọ́jọ́ kí ló ń ṣe yín?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni nǹkan tẹ́ máa bá wa ṣe sí? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kẹ́ bá mi release àwọn ọmọ yìí. Ẹ wò ń gbà tá a bí ọmọ yìí, Mercy la sọ o. Èmi ò mọ nǹkan tó délé ìwé tó sọ̀rọ̀ ẹ̀ ní no mercy sí. Èmi ò gbọ́ rí láyé mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ ìdílé onígbàgbọ́ dẹ̀ ni wá. Ẹ̀kọ́ Bíbélì àfi ń kọ́ wọn, kábàá sọ pé bóyá pé a ò fọ̀rọ̀ Ọlọ́run kọ́ wọn ni. Ẹ jọ̀ọ́, ah, ẹ wo tìkúnlẹ̀ abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́ sà, ní àfikún sí ọ̀rọ̀ tí madam sọ, ẹ wo, ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí mo gbọ́ pé Joy àbúrò mi ó pẹ̀lú àwọn gang tó ń pààyàn ní school. Ẹ wo, Joy àbúrò mi, tó bá yẹ pé ẹ mọ̀ ní sà, Joy ò lè dá ẹdìyẹ pa débi pé wọ́n máa lọ pààyàn. Ẹ wo, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ help wa, a dẹ̀ máa bá wí lórí ẹ̀, kò ní ṣerú ẹ̀ mọ́.
Ẹ madam, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò ń ṣe tèmi àtọmọ yín, kò dẹ́ ṣe ti fees school wọn, ó ti di ọ̀rọ̀ ìjọba, ṣe understand? So èmi ní Thursday ń sìn, tó bá máa di Monday, ẹ court ni wọ́n lọ straight. Wọ́n lọ pàdé lọ́yà court.
Ẹ jọ̀ọ́ tó rọ lọ, ẹ jọ̀ọ́ sá. Ẹ jọ̀ọ́ tó rọ lọ, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ bá wá nǹkan ṣe sí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó rọ lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ tèmi bá mi, ọmọ ìkó bá tó ní kí n gbà.
So madam, tó bá dọjọ́ mi, tẹ́ bá ní ìdí favour mi, ẹ kàn sí mi.
Sá.
Ẹ jọ̀ọ́ sà, tí n bá ní ṣì ń gbọ́, kò sí nǹkan tẹ́ lè bá wa ṣe sí case sà?
Help kí mo fẹ́ ṣe fún yín? Ẹ kọ́ ọmọ yín dáadáa, gẹ̀ ẹ kọ́ gidi gan ni.
Ládùúrú wàhálà tá a ti ṣe àtowó tá a ti ná, kóòtù lọ̀rọ̀ ọmọ ẹ̀ tó máa land sí.
Ẹ sá, ẹ sá, ẹ ṣe.
Ẹ ṣe gan sà.
Tèmi bá mi, ọmọ ìkó bá mi kọ́.
Ẹ sà, kò sí nǹkan ta torí ẹ̀ wá rí ń fún ju pé ju lórí ọ̀rọ̀ àbúrò mi Joy àti ọmọ madam Mercy. Ẹ wo, a ti ṣègbìyànjú tó pọ̀ gan, kò síbi táì tí ì dé, wọ́n kàn ń yí wa sọ́tún, wọ́n ń yí wa sósì ni. Tìtorí ẹ̀ la ṣe wá rò wípé ká kúkú wá bá yín, kẹ́ ṣíjú àánú wò wá, bóyá ẹ lè ní ìrànlọ́wọ́ tí ẹ máa ṣe fún wa lórí ọ̀rọ̀ yìí, because àwọn ọmọ yẹn gangan fúnra ara wọn, àwọn gan wọ́n ti ń blame ara wọn. Tí orí bá jàjà bá wọn ṣe, tí wọ́n bá fi lè bọ́nu case yìí, tó bá gbọ́ pé èèyàn ń jà títì, wọn ò ní débẹ̀. Kẹ́dẹ̀ máa wo ọmọ ẹni ò ní burú títí tí ká lè fẹ́ kùn pàjẹ́, torí ẹ̀ la ṣe ń dààmú. Ẹ wò, látijọ́ jẹ́ a lè sùn mọ́jú lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Well, ṣe rí gbogbo àlàyé tẹ́ ṣe yẹn pátá, ó simple gan. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ṣe lálàyé yẹn, ó yé mi yékéyéké. Àmọ́ ṣe rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, the issue of these guys lórí àwọn ìwà tí wọ́n hù yìí, kò sí lọ́wọ́ tèmi o. Tó bá jẹ́ ọwọ́ mi ló wà, bá ní kí n ṣe fún yín. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti involve school management. Kì í ṣe school management nìkan ló involve nínú ọ̀rọ̀ tá à ń sọ nípa yìí, federal government gan ti gbọ́ sí i. Yes, ṣe rí, ẹ má bínú, àyà mi ń já o. Reason mo fi ń sọ eléyìí ni wípé mi ì mọ̀ bóyá ẹ mọ̀ gravity ẹ̀ṣẹ̀ táwọn ọmọ yín ṣẹ̀. Ṣé ẹ mọ̀ wípé cult ni wọ́n ni? À ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ cult, ó lágbára díẹ̀ o. Ah, ó le gan ni. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Màá fún yín ní sample tí wọ́n ṣe ní school.
Ṣẹ́rí, there is a particular lady kan nínú ọmọ school wa ń báyìí tó lọ represent school yìí níbì kan. Ó dẹ̀ ṣe dáadáa ń bẹ̀, ó gba medal wá fún wa ní school. Could you believe pé àwọn ọmọ yín tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí, wọ́n kàn déédéé wọ school lọ́jọ́ kan, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní exchange bullet, straight bullet, ó lọ bá ọmọ yẹn, ọmọ yẹn dẹ̀ ṣe bẹ́ẹ̀ kú. A lose ọmọ yẹn. Can you imagine? Báwo lẹ ṣe rò wípé inú school management ó máa dùn sí nǹkan tí àwọn ọmọ yín ṣe yẹn? Kò possible. Well, gẹ́gẹ́ mo sọ síwájú wípé kì í ṣe agbára mi ni. The only thing tí mo believe pé ẹ lè ṣe for now òun ni wípé ẹ padà sí station táwọn ọmọ yẹn wà. Ṣe understand? Ẹ bá àwọn ọlọ́pàá yẹn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí òbí. Ẹ jẹ́ kí ó yé wọn wípé gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n bá lè ṣe fún yín, ẹ ti ready láti ṣe lórí kí àwọn ọmọ yín lè jáde. Tó bá sọ wípé àwọn ṣetán láti free àwọn ọmọ yín, no problem.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, Ọlọ́run mo fi bẹ̀ yín. Kò sí nǹkan tá a fẹ́ ṣe mọ́. Àgbẹ́kẹ̀lé wa ọ̀dọ̀ yín ló wà báyìí. Bó jẹ́ note kan ẹ kọ fún ẹ jọ̀ọ́ ká mú lọ sí police station.
Ah, ah, madam, tí n bá get explanation yẹn dáadáa, n tẹ́ ń gbìyànjú àti sọ fún mi ni wípé bóyá kí n fún yín ní written note lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá yẹn lórúkọ mi wípé kí wọ́n free àwọn ọmọ yín.
God bless you.
Madam, ìkà nìyẹn. Ó yẹ kí n fúnra ẹ mọ̀ pé nǹkan yẹn ò lè possible now. Ah, ṣé ìgbàlá yìí tí mò ń ṣe látẹ̀kan ni? Ah, n tẹ́ ń sọ yìí ó ní í ṣe pẹ̀lú pé wọ́n pààyàn ni now. Ah, ah, madam, ẹ wo, let me tell you one thing. Ṣe rí, mo ti sọ lẹ́ẹ̀kan bọ̀, mo rí wípé ẹ ò fẹ́ tẹ̀lé. Ìsára kẹ́ padà sọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn. Tó bá láwọn ní nǹkan táwọn lè ṣe fún yín, ẹ jẹ́ kí wọ́n ṣe fún yín káwọn yín jáde. Ah, HOD lèmi, kí lè rò kí nǹkan tí mo lè ṣe lórí ẹ̀? Àmọ́ so ẹ jẹ́ kí mi advice yín, though kò compulsory kẹ́ tẹ̀lé advice mi, it's not necessary kẹ́kàn tí ẹ gbọ́ sétí ń lèmi fẹ́ sọ. Ṣọ́rọ̀ mi yẹn yé yín? Ṣe rí, ẹ gbìyànjú kẹ́ lọ wá lọ́ọ̀yà. Lọ́ọ̀yà tẹ́ máa wá tó gbó lẹ́nu, tó mọ bó ṣe ń defend the case. Tí wọ́n bá charge àwọn ọmọ yín sí court, lọ́ọ̀yà yẹn á defend ẹ̀. Tọ́lọ́run bá dẹ̀ wá ṣe ń gbà tí adájọ́ bá sọ wípé àwọn ọmọ yín ò mọ nǹkan kan nípa tó wà nílẹ̀ yìí, wọ́n á free wọn, á máa lọ. This thing is very simple. Ah, ah, èmi báwo?
Ẹ sà, mo ṣàkíyèsí nǹkan kan o lórí ọmọ tẹ sọ wípé ìbọn bà yẹn, òun ló ń dun school o. Ṣé bẹ́ẹ̀ rán ọmọ tó kù yẹn, sábàbí ló jẹ́ o, sábàbí ni, kì í ṣe pé àwọn.
Okay, sábàbí ni àbí?
Ẹ.
God bless you. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe present ẹ̀ fún mi yìí gangan, ẹ gbé lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ yẹn, kẹ́ lọ sọ fún wọn wípé sábàbí ni o, kì í ṣe àwọn ọmọ yín ni wọ́n ṣokùnfà ikú tí ọmọ yẹn kú. Ṣé ti understand? Wọ́n wá nǹkan ṣe lórí ẹ̀. Ẹ very very simple. Tẹ bá ti ṣàlàyé ìtẹ̀sọ̀ ìfáwọn ọlọ́pàá pé sábàbí ni, ẹ kọ̀ọ̀kan sábàbí lẹ̀ fún wọn, wọ́n á rí lé.
Díẹ̀.
Ah, what's up?
Mo wà okay. O ò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ rárá ni.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ń sáré bọ̀ báyìí?
Ó mọ àwọn Mercy, Joy tó ní wọ́n ń gbé ládùúgbò ẹ̀, àwọn student, àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn, àwọn ọlọ́pàá máa ti mú wọn. Wọ́n ti mú wọn.
Àwọn ọmọ yẹn, nǹkan tó jẹ́ lóyún wọn, nǹkan tó jẹ́ lóyún wọn, wọ́n á kọ́gbọ́n.
Nínú sọ bẹ́ẹ̀ náà, irú àwọn ọmọ kéékèèké kéékèèké yẹn kó máa wà nínú ẹgbẹ́ òkùnkùn. Irú ayé ìwọ wa lọ wá ń lọ báyìí nítorí Ọlọ́run, my dear.
Hey, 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 hey. Ṣé n tó torí ẹ̀ wá ló wá gbà ní àbẹ́jọ́ àwọn Mercy ló fẹ́ rò? Tó bá jẹ́ nǹkan tó torí ẹ̀ wá lọ sábẹ́ pílò wá mú bẹ́ẹ̀ bùnmọ́. Tó bá yẹ pọ́wọ́ àwọn Mercy ni, jẹ́ ká farabalẹ̀ pa yẹn tì, jẹ́ ká máa rújọ́ lọ.
Tàbẹ́ pílò yẹn ó wà òkè. Màá wọlé lọ mú.
Ó bẹ́tà má fi lọ mí dá sí abojúgun lẹ́gbẹ̀ẹ́ tí. Láti mọ́ wọn, àwọn ọmọ ẹ̀ tó ń gbàdúgbò láti mọ́ wọn. Ẹnu pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ bí ẹnu àjàsá.
Ẹ̀hẹ́n, Dillon, ẹ meet Sùnbọ̀, Sùnbọ̀, lọ́ọ̀yà tó wà ní charge case Mercy Club. Mo dẹ̀ ti ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn nínú ilé. Wọ́n ṣàmìlà fọkàn balẹ̀ wípé Ọlọ́run á fún wa yanjú.
Iṣẹ́ àìmọ̀fólókò òun sẹ́yìn lórí ọ̀rọ̀ cases báyìí, àìmọye tí mo ti win, ṣùgbọ́n torí bóun ṣe close mọ́ mi, màá fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àdúrà ó wà tẹ́ máa fi tì.
Nítorí pé school àtijọba òun ló wà ní charge case yìí, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ náà mo nígbà pa àwọn case yìí.
Susan ti ṣàlàyé oríṣiríṣi fún mi. Ó dẹ̀ sọ fún mi pé ẹ wà competent. Torí ẹ̀ la ṣe ní pé ni mo ṣe èmi fúnra mi gan ṣe ní pé dandan dandan ẹ̀yin ni ká gbé fún. Ó dẹ̀ sọ fún mi pé ẹ ti win àwọn cases lóríṣiríṣi. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ti tàbúrò mi, ẹ má jẹ́ kó yàtọ̀, ẹ ṣàánú wa. Ṣe rí tọ̀rọ̀ owó yẹn kékeré ni, a máa fún lẹ́ní amount. Tèmi ni wípé kẹ́bí ṣọpẹ́ ẹ bá wa kápá ilé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣe rí èyí tó bá important jù ní pé ẹnu òfìfo kò ń dún yànmùyànmù. Ẹ gbọ́dọ̀ fowó dùn mí. Tí ẹ bá ti fowó dùn mí, iṣẹ́ yín kékeré ni.
Ah, the law ó ti láìkó owó jù. Kí ló dé? Ah, ọ̀rọ̀ owó náà ló ń bá mi sọ látàárọ̀ nínú ọ́fíìsì. Mo ní pé kò fọkàn balẹ̀, owó kì í ṣe problem wa. A ní bí àbúrò wa ṣe máa yọ kúrò nínú case, òun ló jẹ wá lógún. Ẹ ṣé o ti bá mi ṣe nǹkan rí sí mi fún ẹ lówó ẹ̀rí? Má worry. Owó ìwọ Suzanne, wọ́n tiẹ̀ máa wò ó tiẹ̀ ṣe bó ní details ẹ̀ lọ́wọ́. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́. Ẹ má worry. Before today runs out, ẹ máa rí alert. Ṣe ti gbọ́? Ẹ má worry lórí ọ̀rọ̀ owó. Tèmi ní pé kẹ́ ti ṣiṣẹ́ ìkẹ́ ṣe láṣeyè, káàbúrò mi kó free from this case.
Alright, no problem. Ẹ ń bẹ́ sáré lọ àtẹ̀sán ọ̀yàn kan lọ́fíìsì. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, màá pè é ṣe gbọ́.
Ẹ kú jọ́ mẹ́ta sísá. Ọlọ́run gbàdúrà wa, Ọlọ́run ó dúró tì wá, Ọlọ́run ò ní dá wa láàmú. Lórí rúyà kan tí mo ṣàlàyé fún yín, tí mo ní kẹ́ ẹ sọ fún sísítà lórí ọ̀rọ̀ Mercy, ṣé ẹ jíṣẹ́ fún wọn ni?
Àfà, mo kúkú jíṣẹ́ fún wọn. Ṣé báwọn ló wà lórí ìjókòó yìí? Àbí mi ò ṣàlàyé fún yín? Àfà, ó jíṣẹ́ fún mi, ó jíṣẹ́ fún mi o, mi ò dẹni mi ò wá o, ẹ jẹ́ ṣàánú mi. Wọ́n ti sọ fún yín pé kẹ́ wá fún ètò àdúrà kan tẹ́lẹ̀ lórí mẹ́sẹ̀ yín lẹ̀ wá. Ẹ ṣe wá kéèsì. Ẹ jọ, ṣé láti jọ́ èyí tí mo ti máa ń sọ fún yín pé kẹ́ ẹ jẹ́ ká panupọ̀ bọ́mọ yìí. Ẹ máa nírọ̀, ó ti dàgbà, ó ti tójú bọ́, kí ọkọ bàbá yín bá wí. Ṣé òun kọ́ ló délẹ̀ tọ́ yìí? Ṣé òun ló délẹ̀ tọ́ yìí àbí? Ẹ wọ́n wá ní kẹ́ wá gbàdúrà ẹ̀ wá wá láti jọ́ ẹ̀, ẹ ṣe wá ń kéèsì. Ọkọ ìjọ tó yọ ẹ ṣàánú wa. Ẹ fẹ́ jọ.
Ẹ kò sí ṣíṣe, kò sáì ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run kò wá mọ̀ ṣe, Ọlọ́run ò ní dá wọn láàmú. Kò sí ogun tó wà tọ́lọ́run ò wá lè kápá ẹ̀ láti wá yanjú sí. Ọlọ́run ó bá wa wá yanjú sí. Nígbà tí wọ́n sọ fún mi pé wà ń ta ni mo ní kí n sáré yọjú sí yín, bóyá tó bá máa di lọ́túnla ẹ padà wá láti lè ṣètò àdúrà lórí ẹ̀.
Àbá, ẹ má jẹ́ náà tún láìjọ. Ilé ọmọ ń jẹ̀bi lọ́wọ́ lọ́wọ́ jẹ́ ìwà lọ́la. Àbúrò mi jọba mi wà lọ́la jọ.
Kò ní dáa kẹ wá lérò ọ̀la kẹ ẹ má bá mi torí pé mi ò ní sí nílé. Níbo lọmọ náà wá wà gan?
Ah, àfà, police custody ló wà o. Kódà ọ̀rọ̀ yìí ó ti di ọ̀rọ̀ court báyìí. Kọ́lọ́run ṣáà gbà wá, kọ́lọ́run yọ wá nu wàhálà yìí ni. Ẹ̀rọ èmi náà ti gbìyànjú gbìyànjú, mo ti lọ léwe tó yẹ sí. Mo ti lọ fún police station, àfà ìṣàánú mi.
Gbogbo ẹ̀ náà lọ, sùúrù làwọn àṣe. Àwọn ọ̀rọ̀ míì wà tó ti le jù bẹ́ẹ̀ lọ tọ́lọ́run ti wá ìyànjú sí. Èèyàn wà ní police custody, agbára Ọlọ́run àtọlọ́pàá àtẹ̀yìn èèyàn tẹ́ léṣòro àtàwọn àfàtẹ́wá bá, agbára Ọlọ́run ká gbogbo ẹ̀ oṣù. Ọlọ́run á bá wa wá ìyànjú sí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣáà nígbàgbọ́ nínú Ọlọ́run. Ó ti yé ẹ, láìpẹ́ láì jìnnà Ọlọ́run á bá wa tún pẹ̀lú ògo Ọlọ́run, ọlá àwọn ẹni Ọlọ́run, la hawla wala quwwata illa billah.
Ẹ ṣé o, ẹ jẹ́ rọra.
Kí ló dé tí àbúrò ẹ̀ ò tí ì dé náà?
Mi ò understand, mi ò mọ̀ nǹkan tó ṣe tó pẹ́ báyìí, ní sùúrù.
Tí ò bá ti dé, a máa máa lọ o.
Àní kò ní sùúrù sẹ́. Ah, òun náà ló ń bọ̀ yìí, òun ti ń bọ̀. Báwo ni? Kí ló tó wá pẹ́ báyìí náà?
Lecture room pẹ́ sí ma.
Báwo ni ìwà àti sister ṣe wá fa gbogbo ọ̀rọ̀ yẹn tí gbogbo ẹ̀ fi di báyìí? Ẹ ṣe sọ gbogbo èdè yọpọ̀ yanrìn báyìí. Anyway, wo mọ̀ kan, mi ì ráyè ẹjọ́ cause mo ń lọ́bì kan, mo dẹ̀ ń kọjú. So nǹkan tí nǹkan fẹ́ sọ fún ẹ̀sìn ni pé mo ti contact IPO tó wà in charge of the case.
Okay ma.
A ti jọ sọ̀rọ̀.
Yes ma.
So you will go to my shop now. Tó bá débẹ̀, sọ fún Bọ́lá pé owó tí mo kó fún kókó fún ẹ. Tó bá ti kówó yẹn fún ẹ, ìwọ pè mí, màá fún ẹ ní contact IPO yẹn. Tó wàá wá bẹ̀ ṣe máa connect ara yín. Ṣó ti gbọ́?
Yes ma.
Kó ṣe jẹ́jẹ́ o, mi ò fẹ́ gbọ́ gbogbo pálapàla tí mò ń gbọ́ yẹn. Ṣe jẹ́jẹ́ o.
Alright ma.
All right then.
All right ma.
Bóyá lọ bá Bọ́lá, lọ bá Bọ́lá. A kówó yẹn fún ẹ, okay? Bóyá ìjà rẹ̀.
Mo ń bọ̀ yín. Irú àwọn tájọ sọ kọ́ yẹn. Mo ní tẹ́ bá ti ready kẹ́ wá rí mi. Ẹ á lè pín kinní yẹn. Wọ́n wà. Bail is free ló ń bẹ̀ mí sọ. Mo lẹ̀ ní kó padà wá. Bóyá rí ni ẹ̀. Ok sir. Àárọ̀ làbí by 8 ẹ àmà wà mẹ́ máa bẹ̀. Ok sir. Ẹ ṣé gan sir. So a lè pín wa pín kiri ẹ̀ ẹ̀. All right sir. No, àwọn yìí wà lọ́dọ̀ wa bẹ̀, wọ́n wà ní station bẹ̀. Ah no, mo tọ́jú wọn dáadáa. Ok sir. No wàhálà. Ah ok, all right sir. Ẹ má pẹ́, máa dé bẹ̀ by 8 sir. All right sir. Àbáwọ̀ ni. Ìwọ lẹ̀gbọ́n ẹ rán sí mi.
Bẹ́ẹ̀ sà.
Kí ló wà mẹ́? Ṣí. Ok, wàá ṣe eré, wàá ṣe eré. Bá mi kí. Kò sí wàhálà, Ọlọ́wà fún wa ṣe. I try.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má jẹ́ kí àǹtí mi ṣẹ̀wọ̀n. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe lè ràn wá lọ́wọ́ ní kẹ́ ṣe ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, Ọlọ́run kún yín lọ́wọ́.
No problem, Ọlọ́run á gbàkóso. Ibi tá a bá pín eléyìí náà, bọ̀ tí ò bá tó náà, a máa bèrè sí o.
Ah, kò sí wàhálà sà.
Kò sí wàhálà, Ọlọ́run á fún wa ṣe.
All right sà, ó dàbọ̀ sà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọ̀gá, gbogbo nǹkan tí mo mọ̀ pátá òun ni mo ti kọ sínú ìwé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí n ṣẹ̀wọ̀n. Mi ò mọ kọ́kọ́ ń pa ẹ̀. Àwọn ará bí yẹn àjọ ń gbélé lásán ni. Ẹ jọ̀ọ́.
Wọ́n á jẹ́ wò, ṣé ó dá ẹ lójú?
Mo sure, 100% sure.
Ìgbà tẹ́ bá ti dáràn tán lẹ máa wá ṣe sùnmẹ̀ sùnmẹ̀ wípé ẹ mọ anything. Ó mọ nǹkan tó máa ṣe. Máa wo nǹkan tí mo lè ṣe sọ̀rọ̀ ẹ̀ bọ̀ ṣá máa lọ sí káńtà náà.
Ẹni.
Máa wo nǹkan tí mo lè ṣe sọ̀rọ̀ ẹ̀, máa lọ sí káńtà náà.
Ha, ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, má jẹ́ kí n ṣẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́, má jẹ́ ẹ.
Ṣọ́ṣà.
Easy. Ẹ kú iṣẹ́. So báwo ni things?
Ọ̀gá, ẹ jọ̀ọ́, mo ní kí n béèrè lọ́wọ́ yín. Báwo ni wọ́n ṣe sọ ọ̀rọ̀ Tẹ́rísì àti àwọn ẹlẹgbẹ́ tó kù?
Kò sí wàhálà. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé ọmọ cases ta charge wọn fún ó pọ̀, bíi mẹ́jọ ni ṣẹ́gẹ̀, bíi mẹ́jọ. So wọ́n bọ́ nínú bíi méjì, wọ́n fine bíi méjì, ṣùgbọ́n adáyàn tiẹ̀ try náà, at least ó temper judgment with mercy, you get that? So nǹkan tó really fa nìyẹn, ó really láàánú wọn, ó ṣàánú wọn gidi, ó wà nílẹ̀ pẹ̀lú wọn gidi gan. Ó wá òkè òkè ìtókù ní 21 7, wọ́n ṣàjọ gbogbo ẹ̀ pọ̀. So at least ó fún wọn ní life imprisonment. Well, ìyẹn náà jẹ́ kọ̀ fún wọn because wọ́n ìwà yẹn wọ́n tó lè bọ̀ ńbẹ̀ bí wọ́n change governor ìlú wa yìí ló wá òpin kún pardon after, ó dẹ̀ máa jẹ́ ìgbà tó ti pẹ́ gan. Kò sọ wá statement mo kò gbà yẹn nà.
Ọ̀gá, mo lè sọ.
Àwọn tó gbẹ̀rọ ẹ̀ ni.
Bọ̀bọ́ yẹn ti bọ̀bọ́ yẹn lélẹ́yìn.
Okay. All right. Okay.
Lóyún kí ló máa ń ṣọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo bàbá yìí á máa ké, á máa ronú ni? Kí ló dé? Kí ló máa ń ṣe náà?
Mercy. Mercy. Time tó yẹ kó máa sunkún kọ lélẹ́yìí. Ṣúrí àsìkò tá a wà yìí, àsìkò téèyàn máa enjoy ara èèyàn ni. Any situation téèyàn bá ti bá rẹ̀ láyé, èèyàn kàn máa gbádùn ẹ̀ ni. Wọn náà ti jayé sẹ́yìn náà. Gbogbo nǹkan tá a ti ṣe, òun la wá ń jèrè ẹ̀ ń bí. Ṣùgbọ́n pé àṣesílẹ̀ làbọ̀ wá bá, àbí?
Mercy, Mercy, Mercy the Mercy, mo tiẹ̀ like wọ́n tiẹ̀. Time tó bá ní ká ṣiṣẹ́ ló máa jókòó sí ó yọlẹ́ kú, wàá máa wẹkún mu bí egbére tọ́gbẹ́ ní lọ́wọ́ ẹ̀. Mo tiẹ̀ like ẹ.
Mo bọ lórí burúkú ni. Ṣé ayé yín ò fẹ́ bàjẹ́ ṣá? Ẹ̀yin olórí burúkú mi dé bá mi dé mo dé yìí.
Ẹ̀yin olórí burúkú, mo sọ wípé mi ò ṣe, mi ò ṣe, mi ò ṣe. Àbígbà tẹ́lẹ̀ pé ẹ fà mí dẹ́wọ̀n, ẹ dẹ̀ gbé mi dẹ́wọ̀n sí, ẹ lè yọ mí kúrò mẹ́yẹn olórí burúkú, ẹ̀yin abatẹnijẹ́.
Wetin? We force you?
Ó yẹ ti dàrú, ẹ force mi wẹ̀rẹ̀ wọ ni, ẹ̀yin kọ́ lẹ tún mi sí ni.
Sure, enjoy ẹ̀.
Ẹ̀yin kọ́ lẹ tún mi sí ni, olórí burúkú ni yín ni. No be you go implicate me, no be you. Ní agbára Ọlọ́run, gbogbo àwọn ẹbí yín wọ́n máa ṣẹ̀wọ̀n. Àwọn olórí burúkú, àwọn aláyé bàjẹ́, àwọn abatẹnijẹ́, àwọn olórí burúkú, ìran yín máa ṣẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n tí ìran mi ò ṣe tẹ́lẹ̀ mi wá, ìran yín sì máa ṣẹ̀wọ̀n, ẹ̀yin kò lè máa ṣẹ̀wọ̀n, àwọn olórí burúkú.
Mo enjoy ẹ̀. Dìde kó ṣiṣẹ́, àsìkò iṣẹ́ la wà yìí.
But kí ló máa ń ṣe àwọn tó ń ṣe program yìí náà? Ṣé wọ́n máa ń gbàgbé pé àwọn ọmọ kéékèèké náà máa wọ program yìí?
Ó sún mi o.
Anyway.
Ọ̀rọ̀ àwọn Tẹ́milọ́rùn, báwo ló ṣe yanjú ẹ̀sìn náà?
Bí yóò bá tiẹ̀ yín, èmi mo yinra mi. Torí ìwọ náà mọ gbogbo eré tí mo sá lórí ọ̀rọ̀ ọmọ yìí.
Ó yí mi, mo mọ.
Ah, kò sí owó tí mo ná, kò sí gbogbo nǹkan tí mo mọ̀ ni mo fi ṣe. Pẹ̀lú ẹ̀ náà, life imprisonment máa lọ san wọ́n sí. Ọ̀ wọn náà ṣe ya. Ó mọ nǹkan táwọn ọmọ yẹn ń dánwò ni. Wọ́n á rán wọn lọ sílé ìwé kọ́ lọ kàwé. Wọ́n á láwọn join cult. Wọ́n á mèmèyàn, wọ́n á pààyàn, wọ́n á cult èèyàn. Oríṣiríṣi ló ń ṣe. Kò dẹ̀ sẹ́ni tó bá fi dà pààyàn, definitely òun náà máa end up pẹ̀lú dání. So bóun ṣe yan tí ẹni yẹn o, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí.
Àgbà tó mọ ìpadà end up láìpẹ́ báyìí.
Of course. Àbádẹ́ sọ fún sister mi, wọn ò ní jẹ́ kó sọ. Wọn ò ní jẹ́ kó sọ. Bóun ṣe yan títí ẹni yẹn.
Ṣé mo program wa lọ?
Ah, ó ga ọ.